Orúkọ bàbá mi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù, ẹ bá mi orúkọ bàbá. Èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù, olórúkọ ńlá, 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 ńlá. Oyige, ige, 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 kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ bàbá, èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ tóbi jùlọ, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Oyige, ige, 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 kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ah, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé o, ayé ọpẹ́ padà yọ. Olúwa ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ayé ọpẹ́ padà yọ. Bàbá mi o, ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ayé ọpẹ́ padà yọ. Ẹ mọ̀ ṣe, ayé ọpẹ́ yọ. Tẹ mú wa sùn láyọ̀, tẹ pa wá mọ́ lójú oorun, tẹ tún jí wa láyọ̀. Bàbá, ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ tún mú wa wà níwájú yín o, láti gbọ́ ọ̀rọ̀ yín, láti gba ire tuntun mìíràn, láti dá ṣẹ́gun tó dá ṣẹ́gun lọ, láti máa gbìnlẹ̀ nínú ohun rere ayọ̀ gbogbo pátápátá. Bàbá, ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ayé ọpẹ́ padà yọ. Ó yọ, ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ayé ọpẹ́ padà yọ. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun púpọ̀, Olúwa mi ṣeun o, Olúwa mi ṣe rẹpẹtẹ, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, Torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Torí pé ẹ ṣé. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ màmá rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ mà ṣé o. Onídúró mi mo dúpẹ́ bàbá rere. Alátìlẹ́yìn mi mo júbà rẹ. Agbẹjọ́rò mi mo yìn ọ́ lógo. Olùgbèjà mi mo fògo fún ọ. Aláàbò mi mo gbé ọ ga. Onídúró mi o, mo sọ pé mo ṣe. Bó bá ṣe ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wàá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wàá ti mọ̀ ṣìrègùn bàbá. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi mo dúpẹ́ bàbá rere. Onídúró mi mo dúpẹ́ Ọlọ́run ayérayé. Onídúró mi mo dúpẹ́ arúgbó títí láé. Onídúró mi mo yìn ọ́ lógo Ọlọ́run ìyanu. Onídúró mi mo yìn ọ́ lógo onímájẹ̀mú ayọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni wàá sì máa sọ̀rọ̀ sí mi. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti sá lọ pátápátá. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi mo dúpẹ́ bàbá rere. Onídúró mi mo yìn ọ́ wá tóbi jù o. Bá ṣènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni wàá ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Ìyìn yẹ ilé rẹ o Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dára ìlágbára. Ògo yẹ ilé rẹ o tóbi jù bàbá àgbà. Ìwọ ló ṣògùn ayé mi dára ìgbà fún mi. Ìyìn yẹ ilé rẹ o Jésù. Ìwọ ló ṣògùn ayé mi dára ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù.
Ìwọ tó ṣògo ayé mi dàtẹ̀pá fún mi. Mo gbé ọ̀gá o, àtóbi jù bàbá rere o, ìwọ ló ṣògo ayé mi dàlágbára. Ó gbé ọ̀gá o, ẹlẹ́rù níyìn bàbá àgbà o, ìwọ tó ṣògo ayé mi dàtẹ̀pá fún mi. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọmọ ogun o, ìwọ tó kọlu gbogbo ogun ayé mi. Mo gbé ọ̀gá o, Ọlọ́run àgbànilágbàtàn o, ìwọ tó ṣògo ayé mi dàtẹ̀pá fún mi. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣé, ó ṣé o, Ọlọ́run mi o. Ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ọba ńlá, àgbàlagbà oyè, arúgbó ọjọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ kìnìún ẹ̀yà Júdà, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tó ń gbani là nínú ewu gbogbo, ọba tí ń yọ ní o nínú ewu gbogbo. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi tì mí mú, tó fi yọ mí jáde nínú ọ̀fìn ayé gbogbo. Bàbá mi o, ó ṣé Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ọ̀rọ̀ tí mi. Bá mo wájú mi o, ìwọ ni mò ń rí lójoojúmọ́. Ìgbà mo bá wẹ̀yìn mi o, ìwọ ló ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi o, Olúwa, ìwọ ló ń gbé mi ró. Ìgbà mo bá ń wo wájú mi, bàbá àgbà, ìwọ nìkan ni mò ń rí. Ìgbà mo bá wẹ̀yìn mi o, ìwọ ló ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi, bàbá àgbà, ìwọ nìkan ló ń gbé mi ró. Èmi ṣe ń kéde tí gbogbo àgbáyé wípé o ṣé, o ṣé o, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere lójoojúmọ́. Ó mà ṣe Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere nígbà gbogbo. Ó ṣé o. Ayérayé bàbá àgbà o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi ní rere, ní rere lójoojúmọ́. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sí títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ̀. Ìwọ tó fẹ́ mi ni mo mọ̀ sí títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé.
Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ ni wọ́n máa sìn ní gbogbo ayé mi. Bàbá, ìwọ ni ó máa bọ̀ ní gbogbo ayé mi. Bàbá, ìwọ ni ó máa sìn nínú àjò mi gbogbo pátápátá. Bàbá, ìwọ nìkan ó máa bọ̀ láti mi láṣàrẹ̀ o. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sí títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àti tóbi àtàánú ẹ̀ lórí ayé mi, èyí tí ó mú mi rìnrìn àjò ní àtàlàfíà, ó mú mi sùn, ó tún mú mi jí ní àtàlàfíà lójú oorun mi. Ìwọ lọ́ba tó pa mí mọ́, tó bùkún mi, tó sì ṣe mí lógo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yọ̀ lógo, mo fọpẹ́ ìyàtọ̀ fún rẹ, mo sọ wípé ṣe mo júbà rẹ, mo kan sára sí ọmọdá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo júbà rẹ, mo kan sára sí ọmọdá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n ahọ́n bá pọ̀jọ etí òkun lọ tó gbogbo orí wọn bàjẹ́ ìkà kò mọ̀tò láti fi ṣan rere, kò tó láti fi dípò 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 rere. Ìwọ tó mú mi rí àwọn ìrìn àjò mi àná ní ayọ̀ àti àlàáfíà nígbà gbogbo, nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìdùnnú, nínú ìtura, nínú ìdẹ̀ra, nínú ìrọ̀rùn, láì mú ìnira kankan dání. Ìwọ lọ́ba tó tún pa mímọ́, tó ṣe mí lógo, tó tún mú mi sùn ní ayọ̀ àti àlàáfíà ní ọjọ́ àná láàrin ọ̀gànjọ́ òru. Ìwọ lọ́ba tó ṣe aláàbò, tó ṣojú rere kó mọ̀lẹ́ sí mi dáadáa. Ó tún mú mi jí nínú agbára rẹ nínú láti wà tó rọ fẹ́. Ó tún mú wọ inú, ó tún mú mi jí sínú ògo ìbùkún ìgbéga ìṣirò rẹ. Ó tún fún mi láǹfààní láti lè wà níwájú, láti lè gba èrè ọ̀tún lọ́dọ̀ rẹ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí ó tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi, tó tún fi yé mi sí ẹ̀, àìnípasẹ̀ àwọn ọ̀rẹ́ tí ó tún fi nípasẹ̀ orin ọpẹ́ òrè mi sí wọ́n Ọlọ́run àlàyé, àìnípasẹ̀ gbígbé àti ẹ̀bẹ̀ mi tí ó tún gbọ́, tí ó tún fi dẹ́kun béèrè gbogbo fún mi. Mo sọ wípé ṣe bàbá Ọlọ́run ìyanu, Ọlọ́run àlọ́, Ọlọ́run fẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ká mo fi àtúwẹ́ forúkọ rẹ fún gbogbo ara rere tí ó tún fàyè mi dá ní àkọ́tún ní rere ní ọ̀tún lójó tó ní o ṣe àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 2, a kà ẹsẹ̀ 8 àti 9 rẹ̀. Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 8 àti 9. Ó sì ṣe nígbà tí a gbọ́ òfin ọba àti àṣẹ rẹ̀, nígbà tí a sì sá ọ̀pọ̀lọpọ̀ wúńdíá jọ fún ààfin jọ sí ààfin Ṣúṣánì sí ọwọ́ Égà, a sì mú Ẹ́sítérì wá sí ilé ọba pẹ̀lú sí ọwọ́ Égáì olùtọ́jú àwọn obìnrin. Wúńdíá náà sì wù ú, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀, ó sì yára fi èlò ìwẹ̀nùmọ́ rẹ̀ fún àti ìpín oúnjẹ tí ó jẹ́ tirẹ̀, àti obìnrin méje tí a yàn fún láti ilé ọba wá. Òun sì lọ àti àwọn wúńdíá rẹ̀ sí ibi tí ó dára jù ní ilé àwọn obìnrin. Orí ọ̀rọ̀ wa tí a ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: nínú ìrìn àjò mi gbogbo, Ọlọ́run, lọ́dọ̀ rẹ àti ènìyàn gbogbo, jẹ́ kí n máa rí ojú rere gbà. Nínú ìrìn àjò mi gbogbo, Ọlọ́run, lọ́dọ̀ rẹ àti ènìyàn gbogbo, jẹ́ kí n máa rí ojú rere gbà. Ẹ́sítérì ó rí ojú rere gbà lọ́dọ̀ ta ni? Égáì, ẹni tó jẹ́ olùtọ́jú àwọn obìnrin ní ààfin ní Ṣúṣánì. Àwọn kiri ẹbùn ní Ẹ́sítérì ṣe jẹ́. Ẹ́sítérì ó jẹ́ ọ̀kan lára àwọn Júù èyí tí a kó ní ìgbèkùn lọ sí ìlú Bábílónì. A rí pé níbẹ̀ a lè ní mọ́gbẹ́ tí ń pè ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? A fẹ́ yan ayaba tuntun míì fún ọba. Wọ́n wá kó gbogbo tá à ń pè ní wúńdíá, wọ́n kó gbogbo wọn jọ pátápátá lọ sí Ṣúṣánì ní agbára kan nínú ààfin, ibi tí a mọ̀ kó àwọn obìnrin sí. Ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀ tó, a rí wípé ẹni tí wọ́n mú wá kàn tí ń ṣe Ẹ́sítérì, Òun ni a sọ wípé ẹni tí wọ́n kọ́ àwọn obìnrin lọ́wọ́, tí wọ́n mójútó àwọn obìnrin ní ààfin, tó jẹ́ ọ̀kan lára àwọn olórí àwọn ẹrú, bó ṣe fojú gan ni Ẹ́sítérì. Ẹ́sítérì wù, Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni nínú àwọn ẹni tí ọkọ dá lò, Ẹ́sítérì ni. Bí àwọn obìnrin yìí ṣe pọ̀ tó tí wọ́n kó wá sí Sùsánì sí abẹ́ àkóso rẹ̀ láti ṣe ìtọ́jú wọn, láti pa wọ́n mọ́, láti pèsè ohun tọ́ta tó yẹ fún wọn, láti jẹ́ pé kí ni kí wọ́n lè dùn wò ní àkókò tí wọ́n bá yọjú sí ọba tó bó fi lè mọ ẹni tí yóò mú gẹ́ láti fi ṣe ayaba dípò oníwà bàjẹ́ obìnrin àbí aṣèwàwù obìnrin èyí tí oko mú tí wọ́n fẹ́ fi rọ́pò tí wọ́n fẹ́ fi obìnrin míì rọ́pò rẹ̀. Bẹ́ẹ̀ ti pè ẹ̀gá yìí á rí pé kí n tó ṣe, ó fún àwọn nǹkan èlò bíi àwọn nǹkan tí wọ́n mọ̀ lò gẹ́gẹ́ bí ohun èlò láti fi kun ojú, láti fi para àti onírúurú bẹ́ẹ̀. Ó fún Ẹ́sítérì ní àwọn èyí tó dára, tó dùn wò, tó ṣe wúlò, tó sì jẹ́ gidi lọ́pọ̀lọpọ̀ láti rí pé kí ni kó lè ṣe ìtọ́jú ara rẹ̀ bó tó àti bó ṣe yẹ. A sọ pé ó tún fún ní wúńdíá méje, èyí tó túmọ̀ sí wípé tá a bá fẹ́ wò ó, kò sí àwọn yòókù wọn ò tó méje àbí kì í ṣe méje ló yẹ kó fún wọn, ṣùgbọ́n Ẹ́sítérì ó fún ní méje nítorí pé kí ni Ẹ́sítérì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀. Òmíràn tó tún dàbí rẹ̀, a kọ́ wípé kí ni nígbà tó ṣe gbogbo lè tán, nǹkan gbogbo kan tó ní nǹkan ṣe pẹ̀lú oúnjẹ jíjẹ Ẹ́sítérì, a rí wípé kí ni ó kọ́kọ́ yanjú rẹ̀ tó kú òmẹ, àti rí wípé wọ́n tún wá rí wípé nǹkan oúnjẹ yẹn, àwọn ìkóúnjẹ tó jọjú tó sì mú yangàn tó sì dára jùlọ lọ́pọ̀lọpọ̀ ju iye tí ó yẹ kó fún Ẹ́sítérì lọ ló tún fún Ẹ́sítérì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn eléyìí, kí ni tó tún ṣe? Ó tún sin Ẹ́sítérì pẹ̀lú àwọn ayaba tí a fi fún un láti jẹ́ pé kí wọ́n mọ̀ sí ìtọ́jú rẹ̀, kí wọ́n sì lè mọ̀ mójútó àìkú lè mọ̀ pèsè ohun gbogbo tó bá fẹ́ fún un. Ó tún sìn wọ́n lọ sínú ọ̀kan nínú àwọn yàrá tó dára jùlọ níbi tí àwọn obìnrin máa gbé. Gbogbo wọ̀nyí, kí ni tó ṣẹlẹ̀? Nítorí pé Ẹ́sítérì rí ojú rere lọ́dọ̀ rẹ̀. Kí ló mú kí Ẹ́sítérì kó rí ojú rere lọ́dọ̀ rẹ̀? Nítorí pé Ẹ́sítérì rí ojú rere Ọlọ́run. Rírí ojú rere Ọlọ́run, tẹ́sẹ̀ rí ojú rere Ọlọ́run, ó fún kó ó rójú rere lọ́dọ̀ Égáyì tí ń ṣe olórí àwọn ìwẹ̀fà ọba. So èmi àti ẹ náà nínú ìrìn àjò wa ìyókù èyí tí a wà nínú rẹ̀, pàápàá jùlọ nínú abala kejì 2024 tí a wà yìí, Ọlọ́run kọ́ sí èmi àti ẹ wípé kí ni ojú rere òun Ọlọ́run alààyè àti ti ènìyàn gbogbo lòun ti pinnu láti mọ́ wa rí, ṣùgbọ́n kì í dájú pé kí ni ebi àti ẹ ìjẹ́ a sì wà nínú ìfẹ́ àti ìlànà òun Ọlọ́run alààyè. Ẹ́sítérì bí wọ́n ṣe kó wọn ní ìgbèkùn, wọn ò fìgbà kan gbàgbé Ọlọ́run, wọn ò fìgbà kankan gbàgbé ìfẹ́ rẹ̀, àṣẹ rẹ̀ àti ìlànà àtìtọ́ni àti ìkọ́ni rẹ̀. Èyí ń ṣe agbára fún wọn tó bẹ́ẹ̀ débi wípé kí ni Ọlọ́run sì tún wà pẹ̀lú wọn bí wọ́n ṣe wà ní ìgbèkùn yẹn. Ọlọ́run kò fi wọ́n sílẹ̀ bí wọ́n ṣe wà ní ìgbèkùn yẹn. Wọ́n ti ń ké pe Ọlọ́run ní ọ̀sán àti ní òru. Wọ́n sọ pé tó kí wọ́n ti kó àwọn nígbèkùn kí wọ́n pa Ọlọ́run tì, àbí kí wọ́n mọ kùn sí Ọlọ́run, àbí kí wọ́n mọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, kí wọ́n lọ́ mọ bá wọn bọ òrìṣà tí wọ́n bọ ní orílẹ̀-èdè àbí ìlú tí wọ́n ti kó wọn nígbèkùn. Èmi àti ẹ lónìí, kí ni ohun tó ti kó èmi àti ẹ nígbèkùn tí a wá sọra wa di ẹni tí kò mọ Ọlọ́run mọ́, àbí ẹni tí kò rí Ọlọ́run rí, àbí ẹni tí kò gbọ́ nípa Ọlọ́run rí? Kí ni ohun tí ó kó ẹnì kọ̀ọ̀kan wá nígbèkùn tó jẹ́ wípé kí ni àwa jẹni tí ó kò lè ké pe Ọlọ́run mọ́? Ọlọ́run jẹ́ kó yé èmi àti ẹ wípé ẹnì kọ̀ọ̀kan wa ká jí lójú oorun wa, ká kíyèsí ara wa, ká yẹ ara wa wò, ká sì bẹ̀rẹ̀ ṣíṣe àtúnṣe. Ṣùgbọ́n tí ọba wa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ pé ògo ni fún òun Ọlọ́run alààyè lókè ọ̀run, ká tẹ̀síwájú nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, ṣùgbọ́n ká mọ kíyèsí ara kí ohunkóhun kan kọ́ mọ́ ti sọ wá jẹni tí ó sọ wípé kí ni a kò mọ Ọlọ́run mọ́, àbí a kò ráyè ti Ọlọ́run mọ́, àbí a kò ráyè fún tọ̀rọ̀ Ọlọ́run mọ́, àbí bẹ́ẹ̀ ti pè agbára ti tẹ̀síwájú kò sí fún wa mọ́, nítorí wípé kí ni nínú èyí ewu púpọ̀ wà níbẹ̀, àti rí ojú rere òun Ọlọ́run alààyè yóò nira lọ́pọ̀lọpọ̀. Ìtò túmọ̀ sí pé a kò ní rí ojú rere rẹ̀ mọ́. Ẹni tí ó sì rí ojú rere Ọlọ́run kò lè rí ojú rere ènìyàn. Gẹ́gẹ́ bí mo sì mọ tẹnu mọ́, tó bá rójú rere ènìyàn, mọ̀ wípé kí ni ó sáyìn ó tọwọ́ bọ ìwé àdéhùn kan ni lá fún ẹnìyẹn, nítorí pé kí ni ojú rere tẹ́nìyẹn mú ọrí yẹn, kò sí ọ̀rọ̀ Tàbí ṣùgbọ́n kankan bẹ́ẹ̀ ni. Kíyèsí, nígbà tí ó bá di ọ̀la, ó rí àwọn kan tẹ́ni tí ó mọ béèrè lọ́wọ́ rẹ̀ dípò ohun tí ó fún ọ. Ìyẹn ni pé ó lè ṣe pé èékánná ẹsẹ̀ adìẹ ló fún ọ, àbí ìyẹ́ adìẹ ẹyọ kan péré ló fún ọ, ṣùgbọ́n ohun tí ó mọ béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn nígbà tó bá di ọjọ́ iwájú, òun náà ni wípé odidi màlúù àbí odidi ènìyàn. Kò àtúní béèrè èyíkéyìí o, yóò tún máa sọ fún orí èyí tó ń fẹ́, èyí tó tóbi dáadáa, tó sanra dáadáa, èyí tó jẹ́ pé kí ni ó ní ẹ̀ẹ́bẹ̀rẹ̀ tí pé ọrọ̀ lára àti wúrà àti ohun rere ayò fàdákà lára. Níwọ̀n bàtà òun gẹ́gẹ́ sí mọ̀ pé ìwọ gẹ́gẹ́ fúnra rẹ ẹni wojú ni ó ń ṣe ìyẹn kọ̀ọ̀kan. Kí nìyí? Nítorí pé kí ni ènìyàn ní ojú rere rẹ̀ lórí, kì í ṣe ti Ọlọ́run. So òun ọmọ wa láti mọ mú ọ sìn, láti mọ kọ́ ọ lẹ́rú, láti mọ fara ní ọ ni. Ṣùgbọ́n tó bá rí ojú rere Ọlọ́run, ó rí wípé kí ni ibi yòówù kó wù kó lè wà, ẹni ipò yòówù kó wù kó lè wà, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àwùjọ káwùjọ káwùjọ kó lè wà, àárín àwọn èèyàn kéèyàn yòówù kó wù kó lè wà, àyè yóò mọ gbà ọ́ láti ṣe rere. Tí gbogbo ènìyàn bá wà ní ibì kan, tí wọ́n bá wọ ibì kan, tí wọ́n bá dé ibì kan, tí wọ́n bá rójú ti ayé wọn, ó rí pé kí ni ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹni tí ó rí ojú rere Ọlọ́run, dandan ni wàá rí ojú rere ènìyàn àti ohun gbogbo yòówù kó tó lè wà níbẹ̀. Gbogbo nǹkan yóò sì bẹ̀rẹ̀ sí yọrí sí rere, nítorí pé kí ni ojú rere Ọlọ́run ni. Tó ojú rere Ọlọ́run ni Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí pé ká mọ wá lójoojúmọ́ nípa kíkíyèsí ara wa, ìrìn wa, ọ̀rọ̀ wa, ìrìn wa, ìgbésẹ̀ wa àti ìṣe wa nígbà gbogbo, láti má lè kúrò nínú òfin àti àṣẹ àti ìlànà rẹ̀, láti má lè kúrò lójú ọ̀nà rẹ̀, láti má lè kú yàsọ́tún àbí sósì lọ sí láti lọ sọ́dọ̀ àwọn ọlọ́run mìíràn, láti lọ mọ bọ wọn, àbí láti lọ mọ sìn wọn, àbí láti lọ mọ képe wọn. A rí pé nígbà tá a bá ti ń ṣe eléyìí, tá à ń wà níbi tọ́lọ́run fẹ́ ká wà, tá à ń jókòó síbi tọ́lọ́run fẹ́ ká jókòó sí, tá à ń dúró síbi tọ́lọ́run fẹ́ ká dúró sí, tá a yìn láì sinmi àti násàrò, tí ìgbàgbọ́ wa ó ń gbilẹ̀, ó ń gbòòrò, ó ń gbé, ó ń lágbára sí lójoojúmọ́ nínú rẹ̀, a rí wípé kí ni ojú rere Ọlọ́run àti ti ènìyàn ọ̀tun ọ̀tun àmọ́rígbà ní ojoojúmọ́. Mo ń tẹnumọ́ ní mo fi mọ́ mú àkàwé lára títí mi gangan kí ẹ lè bá wádìí nípa mi, nítorí pé tí wọ́n bá mú ẹlòmíì, ẹ sọ pé ẹ mẹ́ni tí ń ṣe bó lẹ ti fẹ́ wádìí nípa rẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti pé nípa tèmi gangan ni, ẹ lè wádìí lọ́dọ̀ àwọn tí ẹ bá mọ̀, tí wọ́n bá mọ̀ mí. Èmi mo lè sọ wípé ọ̀kan lára àwọn tó rójú rere Ọlọ́run ni mí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ lónìí, ibi tí mo wà kọ́ ló yẹ kí n wà. Ohun tí mo ṣe lónìí, ìgbà tí náà fún àti lè ṣe. Ẹni tí ọmọ ti ibi tí sùkúù kọrí sí, ẹni tí ọjà mọ́ kankan, tí ò ní kankan, ẹni táwọn èèyàn ti wò wípé ó ti tán fún, ẹni táwọn èèyàn ti pinnu wípé láyé a kò ní ràn lọ́wọ́, a kò ní jẹ́ kó jẹ́ ènìyàn. Ṣùgbọ́n lónìí kọ́, ẹ wo ibi tí mo dé. Lóòótọ́ àti lódodo, èyí tí ìdébi tí mo ń lọ, lóòótọ́ àti lódodo, ọ̀nà méjì, ṣùgbọ́n mo kúrò lẹ́ni tí ń sun ẹsẹ̀ gírí káàkiri. Ọpẹ́ ní fọ́lọ́run. Mo lè má ní àkójọ ni, ṣùgbọ́n mo dá gbogbogbò padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni Ọlọ́run mú mi rí ojú rere àti ti ènìyàn gbogbo. Mo jẹ́ ẹni tó wà ní òmìnira ara rẹ̀, kò sí ibi tẹ́lẹ̀ tó jẹ́ wípé kí ni àwọn èèyàn mú mi sìn káàkiri, èyí tí mo fẹsẹ̀ gbẹ́rẹ̀ káàkiri tẹ́ pé sọ àti jẹ àti mu wàhálà ni, àìbàtà wọ̀ wàhálà ni. Ògo ní f'Olúwa lókè ọ̀run fún títóbi àtagbára rẹ̀, ìtòpọ̀ mú mi rójú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo. Ìtí mo ti gbàgbọ́ wípé síwájú àṣọ yóò túbọ̀ mọ́ mú mi rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, láti lè mú kí ayé mi kó kúrò nínú ẹni tó ṣe kíni tó sì mánéjì, ṣùgbọ́n tó jẹ́ ẹni tó ṣe kíni tó jókòó re, tó dúró re, tó sì ní àwọn gbogbo tó yẹ kó ní nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ìtọ́ga jùlọ. Ìdí ló ṣe kí ni mo sì ń mú àkàwé lára ti tèmi. Kíyèsí, tọ́lọ́ bá mú mi rí ojú rere débi tí mo dé lónìí, ta ni ìwọ tí Ọlọ́run fi ní mú ọ rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo láti mú ọ kúrò ní ibi tó wà, nínú ipò tó wà, láti mú ọ lọ síbi gíga? Lónìí, gbogbo ìgbà táwọn èèyàn bá rí mi, ibikíbi tó bá dé, ohun òbéèrè kan tí wọ́n máa ń béèrè lára mi wípé kí ni táwọn èèyàn rí lára mi. Táwọn èèyàn rò pé ọmọ bàbá olówó kan ní àbí olówó àgbáyé kan ní mí ni, nítorí pé mo kíyèsí àwọn ìgbésẹ̀ àwọn èèyàn gbé nípa mi lọ́dún sí mi ní pẹ̀lú mi, bẹ́ẹ̀ di pé kí ni ẹni tó di gbogbo nǹkan tí ń bẹ ní àgbáyé lọ́wọ́ ni. Wọ́n mọ̀ pé mi gangan fúnra ara mi ẹni tó ṣe kí ni tó ń bẹ lábẹ́ oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ni. Àánú ni mo rí gbà, kì í ṣe ojú rere, kì í ṣe agbára. Àánú ni mo rí gbà àti ojú rere Ọlọ́run, kì í ṣe agbára, kì í ṣọgbọ́n, kì í ṣe ìmọ̀, kì í ṣe òye. So Ọlọ́run kàn sí mi àti ẹ láti lè máa rí ojú rere gbàjà tí máa lọ. Agbọ́dọ̀ dùn nínú ìfẹ́ rẹ̀, agbára àti lè ṣe èyí láti mọ kíyèsí àti sátàtà kéré kan kò fi ní pàtàkì lórí ayé wa, láti lè mú wa kó nínú ìfẹ́ Ọlọ́run àti ojú rẹ̀ àti ìlànà rẹ̀, láti lè máa rí ojú rere mọ́ ọlọ́gbẹ̀wẹ̀ nìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún ọ̀rọ̀ iyebíye tó tún fún mi lórí ọ̀fẹ́ láti lè gbọ́ dé òwúrọ̀ yìí, Láti lè mú kí ètò lè pọ̀ sí ní àkọ́tún agbára ọgbọ́n ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti máa rí àánú rẹ àti ti ènìyàn gbà nígbà gbogbo. Àgbà ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ amóye ológo, mo sọ wípé ṣé mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àjùlọ Ọlọ́run àánú, Ọlọ́run rẹ ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rẹ tó tún mú mi rí gbà, àì láti lè jẹ́ ọ̀kan lára tó tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ gbàrà, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ tún, ọ̀rọ̀ túra, àì láti lè mú kí èyí mi ó tún lè ṣí láti lè mọ rí ojú rere rẹ àti tènìyàn gbogbo gbàjọ àti wá lọ. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá mi mímọ́, o ṣé Ọlọ́run ọ̀gá ògo àtóbi jùlọ, àìmọ̀ ìbàbà gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àìní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kìkì kìkì ògo, kìkì yìí, kìkì ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹrù jẹjẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Kí lèmi bá fi san oore rẹ, àní kí lèmi bá fi san oore rẹ, èmi wá ibi kò mọ̀ rí o. Olúwa, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àti bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí èmi ọmọ ìdí orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ojú rere rẹ àti tènìyàn gbogbo tó tún mú mi rí, láti mú mi wọnú ògo tuntun mìíràn tó ga jùlọ, láti mú kí ayé mi àníkọ́ bẹ̀rẹ̀ sí fọ̀hún nínú ògo tàṣetàṣe ju tàṣe lọ. Àtóbi jùlọ bàbá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ bàbá, àgbọ́dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ojú rere rẹ àti tìyẹ gbogbo tó tún mú mi rí gbà, láti mú kí ayé mi tó lè mọ̀ fọ̀ nínú ògo, nínú ọlá, nínú ìbùkún, nínú ìgbéga, nínú ìṣòro ìjọ àti máa lọ, láti mú kí ayé mi kó tó mọ kún fún ayọ̀, ìgbéga, ìṣòro ìgbòdà láti tàlẹ́ rẹ ìjọ àti máa lọ, láti mú àyè kí èmi tó lè mọ rí ojú rẹ àti olóòjì àti máa lọ, láti mú kí ayé mi kó lè mọ gbogbo ti ṣe ti kóró àti pọ̀njú àti ṣàtúnṣe pápátá. Ògo ní forúkọ Ọlọ́run bá bọ́ bẹ́ẹ̀ mi mímọ́ àjùlọ bàbá ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo ìyẹn lá padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣe. Mo dá gbogbo ìyà àtògbọ́ lá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Ẹlẹ́rù níyì ológo jùlọ rọ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rù níyì olórọ̀ fẹ́ ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Ìjìnlẹ̀ fẹ́ bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Títí èmi yóò mọ ìyàn, àìlèmí yóò mọ gbórúkọ rẹ, àìlèmí yóò mọ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ. O ṣé o Ọlọ́run ayérayé, o ṣé o Ọlọ́run atóbi jùlọ, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àtòpẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé mi yóò mọ gbórúkọ ayé mọ yorùkọ gbogbo fún tíṣe bàtà agbára nínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé, ìwọ tí ó dá mi láre nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, nípa ojú rere rẹ àti ti ènìyàn gbogbo ìtí ọmọ mi rí gbà. Ìjẹ́ pé ayé mi ò tún rákòrò mọ́ nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú ìṣerere. Ayé mi ò tún rákòrò mọ́, ṣùgbọ́n ayé mi di ayé tí ó bẹ̀rẹ̀ sí ní fò ní ògo. Yẹn pé mo jẹ́ tí ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tí ó bẹ̀rẹ̀ sí pàṣẹ, tí ó bẹ̀rẹ̀ sí fò ní ògo, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, nítorí pé ojú rere àti ti ènìyàn gbogbo ó ti bẹ̀rẹ̀ sí mú mi rí gbà láti mọ̀ pọ̀ ní oríire. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ ṣé o, ìwọ bá tó ń ṣe ìgbà adé mọ́bìnrin mọ́ fòyà, àní fún oore ọ̀fẹ́ àánú àtọ́jú rere rẹ, èyí tí wọ́n mú mi nígbà tí ìjẹun gbogbo, èyí tí wọ́n mú ayé mi kó gbogbo tí ń ṣe ayé tí ń rákòrò, iṣẹ́ ògo mi, ìgbéga mi, ìṣe rere mi kó nu ayé tí ń rákòrò. Ìjẹ́ pé ayé mi gbà yí padà ní pápátá nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rere rẹ ní orúkọ Jésù. Ògo ni forúkọ rẹ. Èyí tó pé àní nípa oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rere èyí tí wọ́n ti mú mi nígbà tí ènìyàn gbogbo, èmi ti kó lẹ́ni tí àní yóò mọ ẹni tí kò lẹ́ni lẹ̀, àní mo ti kó lẹ́ni àná, ṣùgbọ́n mo ti jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo, ẹni tó ń pàṣẹ nínú ògo, ẹni tó ń rìn nínú ògo, ẹni tó ti ní ọlábọ́lá nínú gbègbè abọ́lá nínú ṣe bọ́n ṣe rere. Àní ní gbogbo ojú ayé mi, àní ẹwà àti ògo rere, èmi yóò tún bọ̀ bọ̀ bó ṣe búyọ lọ. Bẹ́ẹ̀ ni èmi yóò tún mọ pọ̀ sí lóhun rere, ayọ̀ àti gbéga ṣòro àti ìbùkún ìjọ àti wà lọ. Ògo ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. Ọlọ́run ọmọ ṣe alágbára, ọmọ ṣe olóore ọ̀fẹ́, ọmọ ṣe ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣe èmi àní mọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo òsùn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, àì títí ayé lèmi yóò mọ gbé ọ̀gá, títí ayé lèmi yóò mọ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ. Àjùlọ bàbá, o ṣé o, ológo jùlọ, o ṣé o, olóore ọ̀fẹ́, o ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin, o ṣé o, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìyẹn ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo ń béèrè fún ní ọ̀tún. Ọlọ́run, nítorí ṣe ń fi àtàánú rẹ tọ́ wà tó dúró títí lálẹ́ yìí, ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì.
Gbogbo tó lè jẹ́ àkọsílẹ̀ gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní búburú ní dáadáa látọwọ́ ẹnikẹ́ni wá, ebi ọ̀fẹ́ mẹ́ni tí ń ṣe, kí gbogbo wọn kó di píparẹ́, àti ohun tí a kọ àti ibi tá a kọ sí àti ibi àti ẹni tó fi àti ohun tí wọ́n fi kọ́ àti àwọn tí wọ́n kọ́ àti àwọn tí wọ́n gbégbé tí wọ́n ṣiṣẹ́ yẹn láti pé kó jẹ́ kíkọ. Olúwa, kí gbogbo wọn kó di píparẹ́. Ṣe èrè bọ́bí tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀dẹ̀ Káfárì. Ọlọ́run, kí gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ni, àti tí wọ́n ti parí, àbí tí wọ́n ṣe lọ́wọ́, àbí tí wọ́n ṣẹ̀fẹ̀ ṣe, àbí tí wọ́n pinnu láti ṣe ni, àbí tí wọ́n ti ṣe síwájú láti pé àwọn ṣe lọ́jọ́ iwájú ni, gbogbo wọn pátá, àti àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àti àwọn tí wọ́n pinnu láti ṣiṣẹ́ yẹn, àti àwọn tí ń bẹni lọ́wọ́ ẹ̀ gbogbo, ó kí gbogbo wọn àní kí wọ́n yọ́ dànù, kí wọ́n ṣe ohun tí kò ṣì mọ́ gẹ́gẹ́ bí a ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ọlọ́run, à ń ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, ọ̀yà kó di ìfà tuntun gbogbo tí gbogbo kó lọ ayé mi, àní kó sì di jíjó ohun tẹ́rútẹ́rú ọkọ̀ọ̀kan tó gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́, nítorí pé tìrẹ lèmi ṣe, èmi kì í ṣe ti ayé àbí titi ènìyàn. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run, ọ̀yá àlejò tí àti wá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ibikíbi yóò kí n lè dé lágbàáyé, kí n túbọ̀ bọ́ jẹ́ ní dáadáa. Òmíràn tó tún dàbí rẹ̀ ní wípé kí ni ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi ju tí àtẹ̀yìnwá lọ, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn, ìgbéga, ìṣòro, ìdálọ́lá rẹ àti ti ènìyàn gbogbo, kí n túbọ̀ bọ̀ wọ́n nígbà tó àtẹ̀yìnwá lọ. Ẹ̀rí rẹ̀ mi kọ́ wá búrẹ́kẹ́ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi pé gbogbo ayé yóò mì tìtì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún oore ọ̀fẹ́ àtàánú rẹ ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bi tuntun ayọ̀ nílẹ̀ Jésù yà wá ṣe fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́, nítorí ṣe òfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí lánìí. Bàbá, èrè bọ́bi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yà wá ṣe fún mi. Àní èrè bọ́bi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yà wá ṣe fún mi. Àní kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo ibi búburú àdára pátápátá èyíkéyìí tí a kọ nípa mi látọwọ́ ẹnikẹ́ni yóò wà, àní tí ó ń ṣe ọjọ́ lórí láti mọ fi fèsì kàn mí, láti mọ fi dáyé mi lógún, láti mọ fi dáyé mi lógún, láti mọ fi dáyé mi lógún, àbí ohunkóhun kan tí ṣe ti tèmi. Ó yá, àní kí gbogbo ọkọ̀ di píparí báyìí, àti ohun tí a fi kọ́, àti ibi tá a ń kọ́, àti ibi tá a kọ́ sí, àtàwọn tí wọ́n kọ́, Olúwa, kí wọ́n di píparí, kó di ohun tí kò ṣì má ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bí tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ni mo béèrè fún o, nítorí ṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣe èrè bọ́bí tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní, àwọn ọ̀tá, àwọn ẹni àwọn ọdún ẹnu àyè láti lọ́ tó ní olórí ọ̀rọ̀ ayé mi, àyè tí wọ́n ṣe lọ́wọ́, àbí tí wọ́n ṣe parí, àbí tí wọ́n pè láti, àbí tí wọ́n sọ lọ́wájú ni, àti àwọn tí wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, àtàwọn tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn wọ́n àní ní orúkọ Jésù Kristi, àti wọ́n di yíyọ́ dànù, kí wọ́n di ohun tí kò sí ní orúkọ ti Jésù Kristi. Àní ṣe ìrìbọmi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo wọn pátá, àní kí wọ́n di ohun tí kò ṣiṣẹ́, àní kí wọ́n di yíyọ́ dànù, kí wọ́n di bàjẹ́ pátá ní orúkọ Jésù láì kò síbi kankan. Bàbá, àyínfẹ́ àjùlọ ọ̀rọ̀ kan nítorí ṣe ìfẹ́ àtànú ẹ̀ tó bá tuntun sí lára ni ní orúkọ Jésù. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kíkó ní orúkọ Jésù Kristi, gbogbo ohun tó lè wà nínú ayé mi, àní tí ó fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí inú Ọlọ́run ayọ̀ dùn sí, àní kó di fàtútù gbogbo kóòdù ayé mi, àní kó sì di rúrú dànù, kó di jíjó tẹ́rútẹ́rú, àní kó di fàtútù gbogbo kóòdù ayé mi, kó di rúrú dànù, kó di jíjó tẹ́rútẹ́rú. Ayérayé bàbá, ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo yóò ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo agbára tó fi ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Àríwá gbogbo tí ó fògo fún àti òmùrọ̀ ọ̀nà tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, kó di fàtúgbòtúgbò, kó di rúrú dànù, kó di orúkọ Jésù Kristi, kó di ohun tẹ́rù ọkọ mi tó gbọdọ̀ ráyè ayé mi mọ́ ní orúkọ ti Jésù Kristi. Èrè bọ́mi tuntun ayọ̀ ní mo béèrè fún bàbá nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, ọ̀yà ṣe fún mi tí gbogbo agbára tó jọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ṣe èrè bọ́mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni. Ìtíṣẹ́ ẹ̀jẹ̀ ibi tí wọ́n fi ra padà ní ìtí kò ṣe ti eré tí kì í ṣe tí kì í ṣe bàjẹ́ kì í ṣe tí kì í ṣe ni. Bàbá, àìní nígbà gbogbo ní ọjọ́ gbogbo tútù àti ẹ̀wà lọ, àìníwájú ènìyàn gbogbo, kí túbọ̀ jẹ́ ìdá láàrin ju bó ti jẹ́ lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàrin bó ti jẹ́ lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàrin bó ti jẹ́ lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàrin bó ti jẹ́ lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàrin bó ti jẹ́ lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàrin ní orúkọ Jésù Kristi àti bó ti jẹ́ lọ. Èrè bọ́mi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́ọ̀sì káfá ni mo béèrè fún Ọlọ́run àyè nítorí ṣe ìfẹ́ àtànú ẹ̀ tó bá tó dúró títẹ̀, ọ̀yà ṣe fún mi. Àní ṣe ìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́ọ̀sì káfá rí sẹ́. Bàbá, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo tútù àti ẹ̀wà lọ, Olúwa, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣẹlúwà dọ́là dálà rẹ ni ìbùkún rẹ, ayọ̀ rẹ, Olúwa, àti ènìyàn gbogbo jẹ́ kó tó mọ́ rí bàjú bó ṣe rí gbà lọ. Èyí ayé mi mọ̀ kún fún ẹ̀rí rẹ, àyòkó ìkọ́ ìgbéga ìṣòro àti wá lọ àìkéyè ògbó tó mọ̀ fọdún gbèsè gbogbo lọ. Olúwa, àníṣe ní orúkọ Jésù Kristi, ojú rere, Àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga ìṣòro gbàdá àlá rere àti tí ènìyàn gbogbo. Olúwa, ẹ jẹ́ kí tó mọ orí gbàjọ àti wá lọ nígbà gbogbo ní ọjọ́, jẹ́ kí tó mọ orí gbàjọ àti wá lọ. Olúwa, ayé mi kó tó bá kún fún ìyanu, ògo, ìgbéga àti ṣe rere rere, àní èrè ayọ̀ tó lògo tó ga tó tóbi yọ, ìtókún fún ìdùnnú àti ìṣelógo àti ìbùkún ayọ̀ ni lórúkọ Jésù. Yá àní ṣe èrè wa ṣe ìrìbọ̀ tó sọ̀rọ̀ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ bàbá ìrìbọ̀ tó sọ̀rọ̀ ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ bàbá ṣe fún tiwa bá tó fi Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀. Ọ̀yá, ayé mi kó túbọ̀ kún fún ìyanu rẹ̀ ju bó ṣe kún fún ìyanu lọ. Ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo kí túbọ̀ mọ́ rí gbàtà àti máa lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, àti kí túbọ̀ mọ́ pọ̀ sí ìyanu rẹ̀ kó túbọ̀ mọ́ bóyá ayé mi nípa rírí ojú rere àti ti ènìyàn gbogbo gbà ní gbogbo ọjọ́ ayé mi ju tàṣẹ wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ayé rẹ mo kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Ayé mi kó tó bọ̀ kún fún ìyanu, ayọ̀, ìgbéga, ìṣòro gbọ̀dá láti ìjọ àti wa lọ nípa rírí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo gbà ju tí bó ṣe rí gbà lọ. Bàbá, àyè kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ, àyè ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísẹ́ kébé tó bọ̀ pọ̀ kí tó mọ̀ gbẹ, kí tó mọ̀ gbó, kí tó mọ̀ dayọ̀ sí i, àyè láti mọ kí ayé mi kó tó bọ̀ kún fún ìyanu, ayọ̀, ìgbéga, ìṣerere àti àlàáfíà àti ìdùnnú, àyè nípa rírí ojú rere rẹ àti ti ènìyàn gbà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, àyè àtúbọ̀ kún ayé mi fún agbára àti lẹ́nu mọ́ ní ọ̀tún àti wọn lọ́sẹ̀. Àyè ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísẹ́ kó tó bọ̀ pọ̀ fún mi nígbà gbogbo. Àyè nígbà gbogbo ìyanu, ayọ̀, orí ayọ̀ kó bọ̀ jẹ́ ayé mi nípa ojú rere àti tènìyàn gbogbo. Olúwa, àyè tí mo rí gbà ṣe, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ìdá mi mímọ́ àtàgbára ní gbogbo ìfúnra gbogbo wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tí àtẹ̀wá lọ. Ọ̀yá, mú mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Mú mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo kó túbọ̀ jẹun tí túmọ̀ rí gbà ju bó ṣe rí gbà lọ. Ẹ̀rí rẹ̀ ayọ̀ mi ìtọ́lógo tó ga tó tóbi jùlọ, ọ̀yá, kó tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn mi kó abẹ́ ti di ẹ̀rí rere ayọ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọbẹ̀ ẹ̀mí mímọ́, àní mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, yá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ ṣe ní ọgbọ́n dìmọ̀ òye àti ìyá kébé tó mọ̀ pọ̀ ṣù àti wá lọ. Ní orúkọ Jésù, ní ọgbọ́n dìmọ̀ àti ìmísẹ́ kébé tó mọ̀ pọ̀ ṣù àti wá lọ. Ẹ̀rí rere ayọ̀ mi tó ga tó lógo tó bí tóbi jọ, ọ̀yà kó tó wá tó máa mọ̀ pọ̀ yọ kó tó mọ̀ pọ̀ ṣù àti wá lọ. Kí ayé mi kó tó kún fún ìgbéga àti ìbùkún àti ìṣòro àti wá lọ. Àní kí gbogbo tí ṣe ìkọlù bàjẹ́ ọkàn mi, àní kó já sí ẹ̀rí, kó bẹ́ẹ̀ já sí, kó bẹ́ẹ̀ já sí ìfún wa ti wá agbára tó fi jọ lọ́rùn. Olúwa kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ìwọ tó jẹ́ ìdá ilé mọ́bìnrin mọ́fọ́ ìmọ̀ tí èmi ọmọ mọ́ sí mi kan. Ní orúkọ Jésù, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Láti ọba kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ó yá, ẹ̀rí rẹ ayọ̀ mi sílẹ̀. Olú àníkọ́ tó wọ́n pèsè àti wá lọ, kó tó bá gbèrè àti wá lọ. Àní ohun ìyanu àníkọ́ tó wọ́n fi ṣe ní ayé mi àti lọ. Àní nípa mímú ọjọ́ bá ti máa tó yẹrẹ sẹ. Bàbá ọbẹ̀ mímọ́, gbogbo tí ń ṣe ọgbẹ́ ọkàn mi àti ìkànnì ọkàn mi, akọ́ wá já sí ẹ̀rí kọjá sí kọjá sí ìrere ju àti wá lọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná mi àti agbára ni mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àníṣe ní ọgbọ́n ìmọ̀ àti àmọ́ mi pọ̀ sí ju àti wá lọ. Nínú ìrìn àjò ayé mi, kí tó bọ́ orí ojú rere ju bó ṣe rí ojú rere lọ. Ìdààmú ìkorò kò tún jẹ́ tèmi mọ́. Òṣì, iṣẹ́ ìpọ́njú kò tún gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Àní àìlábàáfà tó kò tún gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Gbogbo ànímọ́ lé mọ́ bá mọ́ yí lójú kan náà kò tún gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Láì àti láì, ọba kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àní ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti tènìyàn gbogbo, ó yá kí bọ́ọ̀lù sí nílé ìgbà tó àti máa pàpàtà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ti fi yé kọ́ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, èyí lẹ́bi mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àṣìlọ́ bàbá yà kọ́ mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Ní orúkọ Jésù Kristi, àyè ọgbọ́n ní màjẹ́ kí mi tó mọ̀ pọ̀ ju àtiwá lọ, adọ́gbọ̀n mi pọ̀ ju ọgbà tí màá ṣe ju àtiwá lọ, ayé mi kó wá gbà yípa rẹ̀ pátá, àyíká mi wá mọ̀ fọ́ lóògùn bó ṣe fọ́ lóògùn lọ, ìgbé àwọn tó bàjẹ́ ti bó ṣe tèmi lọ, àyè ayé mi ò tún gbọ́dọ̀ gbọ́ ìkorò ìdààmú àti ìnira àti ọmọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ojú rere rẹ, àánú rẹ, ìbùkún, ìgbéga, àṣelógo rẹ àti ènìyàn gbogbo yá kí tó bọ̀ rí wọn gbàjà tí wọn lọ, àìkíbẹ̀ sí rí wọn gbàjà tí wọn lọ, àìkíbẹ̀ sí wọn gbàjà tí wọn lọ. Láti àkókò lọ, àyè ayé mi pọ́ kó ní wo ti ṣe ìkorò ìdààmú ní àtúnṣe àṣìṣe nípa ìrànlọ́wọ́ àti ní bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní mo béèrè fún agbóhùn lójijì. Ní ọgbọ́n ní ìmọ̀ ní àmì ká mọ̀ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́, ní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísẹ́ àwọn pọ̀ sí lójoojúmọ́, ìkorò ìbànújẹ́ òṣì iṣẹ́ pọ̀jù alábàfàtọ́ àníkò tó gbọ́dọ̀ rẹ́ ìlú ayé mi mọ́ láyà àti lálẹ́, ẹ̀gàn àbùkù òṣì àníkò tó gbọ́dọ̀ rẹ́ ìlú ayé mi láti lálẹ́, àníkò tó gbọ́dọ̀ rẹ́ ìlú ayé bàbá ní orúkọ Jésù kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, àní orúkọ Jésù yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísẹ́ kí mi tó àmọ́ pọ̀ sí nígbà gbogbo ju àti wá lọ, àní ọgbọ́n ní ìmọ̀ kí mi tó àmọ́ pọ̀ sí nígbà gbogbo ju àti wá lọ, òyà ayé mi kó tó kún fún ìyanu rẹ, ìgbéga àti ìṣòro àdọ́là ìjà aláàrẹ ju àti wá lọ, kí gbogbo ògo yóò tó wọ́n jẹ́ tèbó jẹ́ tirẹ̀. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ẹ̀sùn kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára tí gbogbo agbára tó fi lọ́lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ètò òfin fún mi ò tó nǹkan, ìtí ń bẹ́nu mi kéré lọ́pọ̀lọpọ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ ọ̀yá kí túbọ̀ di àpáta ìjìgbòlù iná àtàrà jòlù nínú rẹ, láti mọ kọlu, láti mọ lòlúlú, láti mọ jòrò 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 gbogbo tí ń ṣe Sátánì àtàrí kékeré, gbogbo tí ń ṣe ogun òkùnkùn, àwọn ìkànnì àwọn níbi pátá gbogbo, àníjẹ́ pé kí ìjọba kọlù mi gangan, àníkọ́ mọ fọ́ tútù láì kò síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọ àpáta ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ. Ọlọ́run ayérayé, ìwọ iná àti ara jòrò yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ jọ àti wá lọ. Ooo, àní tó pátá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ojú rere rẹ ó ti jẹ́ ohun tí èmi bẹ̀rẹ̀ sí rí gbà tí mo rí gbà tí ìtumọ̀ rí gbà àti mo rọ. Ìwọ tó gbóbi rí ojú rere rẹ àti tènìyàn gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ètò tó fún mi láǹfààní àti máa jẹ́ àní mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ìjọba gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní tó tàtọ́ láti bọ̀ sọ mi di àpáta ìjìgbòlù iná àtàrà jòrò nínú rẹ, àní láti bọ̀ sọ mi di àpáta ìjìgbòlù iná àtàrà jòrò nínú rẹ, àní láti mọ kọlu, láti mọ lọ lulu, àní láti mọ jòrò tẹ́rù tẹ́rù láì kò síbi kankan, àní láti mọ kọlu, láti mọ lọ lulu, àní láti mọ jòrò tẹ́rù tẹ́rù láì kò síbi kankan. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kéré àjọbọ̀kun àwọn iṣẹ́ àrùn kan ẹgbẹ́ wa gbogbo àti ilé àtọ̀nà wa àti gbogbo ṣe tẹ́wọ́ wá bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn ńlá sọ mi ti dá àtàrà jòrò nínú rẹ, àpáta ìjìgbò nínú rẹ, àní láti mọ kọlu, láti mọ lọ, láti mọ jòrò tẹ́rù tẹ́rù, àní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe agbára òkùnkùn ìjọba òkun ègún èpà àti májẹ̀mú ọ̀ràn èyí tó dúró láti mọ ìyá ìlú àti sọ pé ogun tọ́jà àwọn ọ̀ràn ìṣáájú àní owó fi jà mí sẹ́, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sọ mi di ní àtàrà jòrò ràn òyà àní láti mọ kọlu, láti mọ lọ lólu, àní láti mọ jòrò tẹ́rù tẹ́rù tó pé àní ìwọ láti mọ mi rí ojú rere àti àgbò rẹ àti olùfẹ́ rẹ àti ti èèyàn gbogbo wọ́n sí mo mi nígbà lójoojúmọ́. Bàbá àyà iná mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, òyà gbé wọ̀ mí lójijì, àní àkójọ tó gbé wọ̀ mí lójijì, sọ mi di àpáta ìjìgbò ní àtàrà jòrò nínú rẹ, àní kébì kí mọ kọlu kí sì mọ lọ lórí kí sì mọ jòrò tẹ́rù tẹ́rù gbogbo tó lè mọ pa ìlú ọ̀rọ̀ pátá ìjìgbò tó lè mọ àlójú ọ̀rọ̀ mi, àní gẹ́gẹ́ bí ìjùwà bí ìjìnlẹ̀ àbí àtakò fún mi, àní láti mọ gbèrè nínú rere, láti mọ gbòòrò nínú, láti mọ ṣe, láti mọ jọ, láti mọ dáadáa, láti mọ dáàbòbò fún ní orúkọ Jésù. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tí àti ẹ̀wọ̀n lọ sọ mí di ẹ̀rù tó ń gbé gbogbo tí í ṣe mi àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí í ṣe jìnnìjìnnì mi, láti jẹ́ wípé gbogbo kíbi tí a ti kọ́ra jọ pọ̀ ní ọ̀tún níbi ní gbogbo nípa ti tèmi, mímú mímú yóò bí ọtí wádùn ní wọn mọ ìjà wọn ní àmú jíjẹrú ní kí wọ́n mọ jẹrẹ ara wọn ní àjẹrọ láìsí àánú àti ìrọ̀fẹ́ kankan. Gbogbo kòtò tí yóò kó òkun lè mọ gbẹ́ nítorí tèmi, kí àwọn tí wọ́n gbẹ́ kòtò gangan kí wọ́n mọ jì sínú rẹ̀, kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn táwọn gangan dẹ sílẹ̀ fúnra wọn, nítorí pé ẹnu òwò Ọlọ́run àrẹ ló fi jẹ́ ọ̀rọ̀ yẹn múlẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé wọ́n sá ti dá lẹ́wọ̀n sí ń padà ní iye kan ètí kì í ti bàjẹ́ kì í ti bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa sọ mi di ẹ̀rù náà àti jìnnìjà nínú rẹ̀, nítorí pé ìwọ sá ti mú mi rí ojú rere ààrẹ àti ti ènìyàn gba. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run alágbára, èyí náà mímí àti agbára ni mo béèrè fún dákọ̀tún ya gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run apáta ayérayé, ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbogbo ti ṣe gbogbo mi jìnnìjìnnì tó gbogbo ti jìnnì mi, èyí náà mímí àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, àyìn tó bẹ́ẹ̀ níbi wípé àyìn débi wípé gbogbo kíbi tí a ti pé kọ́ra àwọn jọ pọ̀ nígbà níbi ní gbogbo ní dàdára àmúyó bí ọtí wá dúdú, àní ní kọ́ mọ mú ẹ̀já wọn ní àmúyó láìsí àánú kankan, àjẹrun ní pápátá, àní kí wọ́n mọ jẹra wọn ní àjẹrun, àní kí wọ́n mọ kó sùn kò tí àgàbà fọra àwọn bẹ́ẹ̀, kí wọ́n sì mọ tẹ̀sí bọ́dọ̀ àwọn tí àgàbà lẹ́sẹ̀, nítorí pé ẹnu wọ ọlọ́wà rẹ̀ ló tàti fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, bá kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀, àsọ́mi di ẹ̀rù láti jìjì ládùn rẹ̀, ìwọ láti bómi rí ojú rere ààrẹ àti ti ènìyàn gbogbo. Bàbá, àní orúkọ Jésù Kristi, kọ́ mi fún lẹ́mìí àtàgbára, sọ́mi di ẹ̀rù láti jìjì ládùn rẹ̀, nítorí ìṣòro àtàánú rẹ̀ tó wà tó dúró ti lálẹ́ yẹn. Àní gbogbo bí kíbi ó kò tó ti lè bọ́ kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa tèmi náà dára sẹ́, àìkú wọ́n mọ ìyá wọn láàmú yóò bí ẹtí wọn kí wọ́n sì mọ jẹrẹ láì jẹ ọrùn sẹ́, kí wọ́n mọ ìtìtúnú gbogbo kòtò tá àgàn bá gbé fúnra wọn, kí wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́dọ̀ àwọn tá bá tẹ̀ sílẹ̀ fúnra wọn. Ọlọ́run alágbára, nítorí pé àní tí rẹ ni mo ṣe bí kì í ṣe tèmi kì í ṣe ayé, àní okòwò kò sì ní pàtàkì àti mọ̀ yọmílẹ̀ tó mọ̀. Bàbá, nítorí ìjà yẹn tí wọ́n sá dábìlẹ̀ àti ṣe padà ní iye kan, àìtí kìí jẹ́ báyìí tí kìí sá kìí tẹ́lẹ̀ kí ló lè gba ẹ̀jẹ̀ nìkan ló yí padà tí ó ṣe ti eléyìí tí sẹ́yẹ Jésù Kristi lábùlà tí ó lábà wọn yẹn. Bàbá, yà sọ mi di ẹ̀rù láti jìjà nínú rẹ. Olúwa, àníkọ́ wá sọ mi di ẹ̀rù láti jìjà nínú rẹ tí gbogbo tí ṣe gbogbo mi òkòwò kọ̀ tó gbọdọ̀ ṣe mọ́ àìlẹ́jọ̀nà mi àbí nínú àjọ yé mi, àbí láti mọ yọ mi, láti mọ yọ okòwò kan ṣe tèmi lẹ́nu, àbí láti mọ dábìlì, láti mọ jèmi láti mọ fọ́jú ògùn, láti mọ ṣe, láti mọ gbilẹ̀ fún rere. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ju tàtẹ̀yìnwá lọ, ẹ̀tọ́ mi, ìpè mi, ire ayé mi, kí bẹ̀rẹ̀ sí ní kó, kí bẹ̀rẹ̀ sí gbà wọ́n padà sí. Ọlọ́run, òwò ti fi yé mi gẹ́gẹ́ pé ojú rere rẹ àti ti ènìyàn gbogbo lèmi ń rí gbà. Èmi sì tún mọ́ rí gbà nígbà gbogbo níwọ̀n bá tí mi ò bá ti yà sọ́tún, mi ò yà sósì láti tọ́ Ọlọ́run mìíràn lọ. Ta ni mo ní bí kò ṣe ìwọ? Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ju bí mo ṣe lérò lọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Tayọ ọgbà tí mo kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire ayé mi, ìṣe rere mi, ya kó di gbígbà fún mi. Lóbi yóò kó wù kó wa, ọwọ́ ẹni yóò kó wù kó wa, kó di gbà fún mi pápátá. Tí mọ́tà àwọn ìran ìṣáájú èyí tí wọ́n ti kú ní tí wọ́n yẹ kí wọ́n lè tí wọ́n rí lónìí, gbogbo ẹ̀ kó di gbà fún mi pátápátá, kó sì di lò fún mi láì mú ní àkàndá ní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìbùkún, ìtẹ́lọ́rùn àti ẹ̀mí gígùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, alágbára jùlọ, mo béèrè fún àkọ́tún agbára sílẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìwọ sáà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ojú rere rẹ, àní ìwọ ti bẹ̀rẹ̀ sí mú mi rí ìgbà ju tàtí wá lọ. Àní ojú rere ni ìwọ ti bẹ̀rẹ̀ sí mú mi rí ìgbà ju àti wá lọ. Èyí tí mo ṣe kí ó bàbá àní wá pọ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára ju àti wá lọ. Iná mi mímọ́ àti agbára rẹ ló yá gbé wọ̀ mí àti wá lọ. Àní ju tí àtẹ̀wájú ọgbọ́n ìmọ̀ àti òye pọ̀ kọ́ mi fún iná mi àti agbára rẹ sẹ́. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, àyẹ̀bọ́ mi, ṣe dà mí sẹ́. Àní tẹ́ mọ́ ògo àwọn ìran ṣáájú ẹ̀kún lò tí wò lò tí wọ́n fi kó ni. Gbogbo ẹ̀ àní kó di gbẹ̀ fún pátá láì kó síbi kankan. Gbogbo ẹ̀ kó di gbígbà fún pátá láì kó síbi kankan. Àní gbogbo ẹ̀ kó di gbà fún mi, kó sì di lílò fún mi, kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìdẹ̀ra, ìtura, nínú ẹ̀mí gígùn, nípa agbára àti àṣẹ Olúwa ní orúkọ Jésù Kristi. Kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Jútẹ̀ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àní gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ìpè mi, gbogbo tí ṣe ayé mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe iṣẹ́ mi, ilé mi, mọ́tò mi àti ọyọ̀ mi ṣe. Olúwa, àní gbogbo kó di gbígbà fún pátá láì kó síbi kankan. Àní gbogbo kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kó síbi kankan. Gbogbo kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá láì kó síbi kankan ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀rọ̀ rẹ ni wípé ojú rere rẹ àti ti ènìyàn gbogbo, wọ́n ti bẹ̀rẹ̀ sí mú mi rí wọn gbà. Nítorí pé ìwọ ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, èyí tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kò sétí. Ìjẹ́ pé tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò sí ètùtù àti ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ìyẹn ẹ̀jẹ̀ Kristi Jésù.
Ọmọ rẹ kan ṣoṣo èyí tí wọ́n fà kalẹ̀ láti fi ṣe ìrúbọ ìràpadà ara yípadà, láti fi ṣe ìbàlájà láàrin wa àti ènìyàn gbogbo. Ọlọ́run, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àìtúndà ìṣẹ́gun àti àkùnrin àṣìlẹ̀ èyí tí mo ṣe nínú ìfagbára kankan ṣe tó gẹ́. Olúwa, ọjọ́ ti pẹ́ tí mo ti ń ṣiṣẹ́ bí ẹni tí ò ṣiṣẹ́, tí mo ń ṣiṣẹ́ tí mo ń jẹ èérí, tí mo ń ṣiṣẹ́ tí mo ń jẹ ogun láì ṣe ọmọ alápá, ọmọ àwọn ọmọ tí ẹni tí ń ṣe òkúta, ọmọ ẹlẹ́ran tí ń jẹ gungun. Kí ló dé? Olúwa, eléyìí tó gẹ́. Olúwa, iná mi mímọ́ àti agbára gbé wò mí. Ìwọ sáà ti fi jẹ́ mọ́ pé ibi tí ojú rere rẹ àti ẹ̀ gbogbo ẹbí ti bẹ̀rẹ̀ sí rí ìgbà tuntun àti wá lọ. Ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára ìkórè ayọ̀ ètò pọ̀pọ̀pọ̀, èrè rẹpẹtẹ, ìbùkún rẹpẹtẹ, ìgbéga àti ṣòro àdọ́làdà láàrin rẹ. Ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ẹ̀rí rere ayọ̀ mi kó àpọ̀jù àti wọn lọ, kí ẹ̀yìn kọ́ mọ̀ sí sí àyè láti gba àní ìkórè ayọ̀ mi tí ó kún fún ìbùkún àti ìgbéga rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná mi mímọ́ àti agbára àdìgbò bèrè fún ní àkóso àgbègbè mi lódìdí jújù àti bá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná mi mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tó pé wọ́n láti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ojú rere àti tèèyàn gbogbo, àní ìwọ mú mi rí gbà, àní bí ó ti mọ rí gbà tó àti wọn lọ. Àyè ni mo ṣe ké o. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ sẹ̀. Àyè láti wá kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ sẹ̀. Ọlọ́run ayérayé, èyí tí mo ṣe àyè nínú ìyà, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú tó gẹ̀, Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọjọ́ ti pẹ́ àyè tí mo ti ṣiṣẹ́ bí tí mo ti ń jẹjẹ rere, àyè tẹ́ pé ọmọ ẹlẹ́ran jẹ gbogbo, ọmọ aláṣọ sí wa kìsà. Èyí tó gẹ̀, Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ṣẹlẹ̀ ní ọkọ̀ tó kún fún èrè rẹpẹtẹ, ìbùkún rẹpẹtẹ, ayọ̀ rẹpẹtẹ, ìgbéga rẹpẹtẹ. Olúwa, àìní àìtúndà ṣẹlẹ̀ ní ọkọ̀ tó bẹ̀ tẹ́ ìkó sẹ́bà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Rántí pé ìwọ láti sọ pé ìwọ ti bomi rí ojú rẹ̀ fẹ́ àtàdánù rẹ̀. Èyí tí nìyẹn àyè ìwọ ti rà mí padà ní iye kan sínú òmìnira, àyè ní iye èyí tí ìdí bàjẹ́ kìtìkìtì sá, èyí tí kò lábùkù, tí kò lábàá, tí kò dágbé, tí kò dájúwé, èyí tí ẹgbẹ́ kò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìfà Jésù Kristi àlẹ́ gẹ́gẹ́ bí ìrúbọ ìbàlájà láàrin ìwọ Ọlọ́run àti ènìyàn gbogbo, àti ìrúbọ fún ìràpadà rí pátá kó lọ bó ti ṣe ogun ègún ìgbà tí májẹ̀mú ọ̀ràn. Bàbá ya kọ́ mi fúnlẹ̀ ìgbà àtàgbára rẹ̀ sẹ́. Ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ ní àyè tó ní àyè sọ́kọ̀ ní àyè àkọ́kọ́ àṣìlẹ̀ àyè tó bẹ̀tẹ̀ ìkòrò sílẹ̀ tìgbà èyí tó fọ́pọ̀lọpọ̀ ìyanu rẹ̀, ìbùkún rẹ̀, ìgbéga, ìṣòro dáadáa rẹ̀. Olúwa, àyè bẹ̀rẹ̀ sí ní kó ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún àṣírí oore àyè kọ́ bàtà gbogbo ní gbogbo rẹ̀, yà kí bẹ̀rẹ̀ sí ní kó ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún ìtẹ̀síwájú rẹ̀, ìdẹ́rẹ́ gbogbo, yà kí bẹ̀rẹ̀ sí ní kó. Ọba kún fún ẹ̀mí mímọ́, ọba kún fún agbára rẹ̀, ọya kún fún ẹ̀mí mímọ́, ọya kún fún agbára rẹ̀. Àyè kí ayé mi àyè kójọ tó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, àyè gbogbo àyè tí àti kẹ́mi Olúwa, àyè káyè tó bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí gbóògùn àti fún ọlọ́wà láyé pé ìdára ni wọ́n lọ́wọ́ láyé sí gbogbo àwọn tí ẹ fẹ́. Olúwa kún fún ẹ̀mí, àyè kórè àyè lọ́pọ̀lọpọ̀ ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó. Bàbá ti bẹ̀ ní ọ̀run tó pé èyí tí mo ṣe nínú ìyà ẹ̀gàn òṣà àti ètò pé bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́, àyè kórè àyè bẹ̀rẹ̀ sí ní kó tí gbogbo agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èyí tí ó fi yé mi nínú ẹ̀kọ́ rẹ̀ ni wípé ojú rere rẹ àti ti ènìyàn gbogbo lèmi ń rí gbà, lèmi sì tún mọ́ rí gbà nígbà gbogbo, níwọ̀n ìgbà tí èmi ò bá ti kúrò nínú ìfẹ́ rẹ, níwọ̀n ìgbà tí èmi ò bá ti yà sọ́tún yà sósì tọ̀ Ọlọ́run mìíràn lọ. Ọlọ́run, wádìí mi, rídìí mi, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìdí ni mo ṣe ń ké ọwọ́ ọ̀tún wa gbára rẹ gbé lé mi lórí. Ọlọ́run súre fún mi, Ọlọ́run súre fún mi tí gbogbo agbára tó fi tọ́ èrè títí ọ̀gbọ́n rí, èrè tẹnu òrò rí, èrè tójú òrìrí, Olúwa sú fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ayé mi kó kún fún ẹ̀rí ayọ̀ tí ò tayọ, tó lógojọ, tó tóbi jọ, tí ojú rí títí ọ̀gbọ́n tẹnu òrò rí. Àdúrà rẹ̀ dá ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run ayérayé o, ọ̀rọ̀ rẹ̀ sáàdì wípé kí ni àní ìwọ ti dàbí àyè láti máa rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo. Àìní wọn bá tí mi bá ti yà sọ́tọ̀, àyè tí mi ò sì yà sósì, àyè láti tọ́ Ọlọ́run mi náà kankan lọ. Èyí ni mo ṣe ké wọn ní orúkọ Jésù Kristi. Àníwádìí mi, rídìí mi, àyíta ni mo ní bí kò ṣe wọ, àyè kí ni ohun tí mo ní gbójú gbẹ́kẹ̀lé bí kò ṣe wọ. Ọlọ́run.
Ọlọ́run Elédùmarè, ní orúkọ Jésù kò mọ̀ sí ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Olúwa gbé mi lórí, aṣúrere fún mi. Àní torí ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé ìwọ ti bóbi rí ojú rere àti tèdè gbogbo, àní bẹ́ẹ̀ lè bí mọ ní nígbà gbogbo ọjọ́ gbogbo jáde mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ mo béèrè fún bàbá, àní orúkọ ṣe agbélé mi lórí. Ọ̀yà súrere fún mi. Èrè tẹ́tí ọ̀gbọ̀nrí ni, èrè tójú òrìrì ni, èrè tẹ́lu òròrí ni, bàbá, àní ṣuṣu ayé mi, ayé mi kọ́ àgbà yí padà rẹ pọ́ bàtà tó lọ. Ayé mi kọ́ bẹ́ẹ̀ sì fọ́ ní ògo ojú bó sí lórí bó ti fọ́ sọ̀rọ̀ lọ. Ayé kọ́ bẹ́ẹ̀ sì fọ́ ní ògo ní ọ̀nà tó gbà kọjá ọgbọ́n ìbò orí àti ẹ̀dá rẹ̀ gbogbo lọ. Ayé mi kọ́ bẹ́ẹ̀ sì gbilẹ̀ nínú ògo kọ́ bàtà àní júdí àti wá lọ, àní kí tí wọ́n rí àánú àti òrùka àti ojú rẹ̀ àti èdè gbogbo àti wá lọ. Ìgbéga ẹ̀kọ́ tó bọ̀ jẹ́ tèmi àti bá bá àní èyí tí mo ṣe àní nínú mánéjì tó gẹ́sẹ̀, èyí tí mo ṣe nínú àní mọ́lẹ̀ mọ́pa èyí tó gẹ́sẹ̀, èyí tí mo ṣe àní nínú àní mọ́ fagbára kàkà ṣe rere tó gẹ́ bàbá súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà, Olúwa gbélé mi lórí. Tẹ̀bí ọ̀rọ̀ rẹ̀ ni wípé àníṣe ìwọ ti parí iṣẹ́ gbogbo, kò sí ohun kan tó kò síbi kankan mọ́ ni Jésù oríṣi ìwé. Olúwa, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe bàbá ti bẹ̀ ní ọ̀run, èmi ò ní ẹnì kankan bí kò ṣe wọ́n yá súre sínú ayé mi, bàbá súre sínú ayé mi. Èrè tètè ọ̀gbọ̀nrín tó jó òrìrì tẹ́lu òrìrì ó yá sú sínú ayé mi. Èrè ayọ̀ tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ̀jọ ó yá sú sínú ayé mi. Ayé mi kó kúrò ní ayé lẹ́lẹ̀, ayé mi kó kó ayé láyé tó lákòrò, ayé mi tó kó kúrò ní ayé ṣùgbọ́n àìkọ́ bẹ̀ sí fọ̀ ní ògo. Ọlọ́run yà bàbá súre fún mi, ayé yà súre fún mi. Nítorí pé nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé àjọ kọ̀ lọ́rọ́ àìsàn rẹ̀ sọ wípé àyíwọ́ tí mo bí rí ojú rere àti ènìyàn gbogbo, àní ojú rere àti ènìyàn gbogbo nígbà tí èmi sì mọ nígbà wà níwọ̀n bá tí bá ti àsó tí láti àsó ṣe. Olúwa tani mo ní kí mo ní tí mo gbójú tí mo gẹ́ bí kò ṣe wọ. Bàbá súre sùn ayé mi, ayé mi ó yà kó gba ipa rẹ̀ bàbá kó bẹ̀ sí fọ̀ ní ògo tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé. Ọwọ́ ọ̀tún rẹ tí ń ṣe ọwọ́ agbára, tí ń ṣiṣẹ́ agbára, èyí tí à ń gbéga lóòrèlóòrè ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún agbára rẹ ni èyí tí ó fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò lóko ẹni ilẹ̀ Egypt ni, èyí tí ó fi lànà nínú òkun pupa tó sì mú àwọn Ísírẹ́lì rìn láàrin ìyàngbẹ ilẹ̀, láàrin òkun pupa lórí ìyàngbẹ ilẹ̀, tó fi mú wọn délẹ̀ lérí, tó fi gba ilẹ̀ wọn fún wọn. Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára ni mò ń béèrè, fi di ọwọ́ ọ̀tún tèmi náà mú, fi fà mí jáde kó nínú gbogbo ibi tí mo há mọ́. Ọ̀yá, àní fi ọwọ́ ọ̀tún agbára rẹ di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá, fi gbé mi lórí sókè, fi gbé mi ga, fún mú mi tayọ. Èyí tí mo ṣe yẹn nínú ìgbọ̀jú yẹn tó gẹ̀, bàbá, ọwọ́ ọ̀tún agbára rẹ dà. Yá, fi tì mí fún mú mi jáde, yá, fún mú mi lọ síbi gíga, àìlọ́mọ láti mọ̀ fún láti mọ̀ pàṣẹ nínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, àní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ti fi yé mi yégé wípé kéde ojú rere rẹ àti ti ènìyàn gbogbo, àní ìwọ ti bẹ̀rẹ̀ sí mú mi rí wọn gbà ní gbogbo ọ̀nà.
Ọlọ́run ayérayé bàbá, ẹ ti jẹ́ kó ọ̀rọ̀ yín bàbá. Ojú rere àti ti ènìyàn gbogbo láti mú mi rí wọn gbà ní gbogbo ọ̀nà.
Àìnígbà gbogbo lèmi ọmọ ojú rẹ àti ti ènìyàn gbogbo gbà.
Nígbà gbogbo lèmi ó máa rójú rere àti àánú rẹ gbà.
Oore ọ̀fẹ́ àtàánú rẹ gẹ́gẹ́ kò ní gbẹ̀yìn tí mi ọmọ nígbà gbogbo.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run àánú, èyí tí mo ṣe kí o ní orúkọ Jésù.
Òsì gbomi nígbà mìíràn sí rí àpẹẹrẹ lóòótọ́ àti òdodo èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Rántí èmi kò mọ̀ ní ẹnì kankan bí kò ṣe wọ.
Èmi ò mọ̀ lẹ́nì kankan bí kò ṣe ìwọ.
Àìrántí èmi kò ní ẹnì kankan níwájú lẹ́yìn lọ́tùn lósì bí kò ṣe wọ.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run ọwọ́ agbára rẹ mo bèrè fún.
Bàbá, àyàn ọwọ́ ọ̀tún wa gbára rẹ ni mo béèrè fún, èyí tó fi mú àwọn ọmọọṣẹ́ jáde kó olóko ẹrú ti pẹ̀lú agbára ńlá ni, èyí tí ó fi lànà nínú òkun pupa pẹ̀lú agbára ńlá rẹ ni, èyí tí ó fi dá ọmọọṣẹ́ lè mú àyè láti fi rí àárín òkun já lórí ìyàngbẹ́ rẹ pẹ̀lú agbára ńlá ni, èyí tí ó fi mú ọwọ́ nulẹ̀ lérí wọn lọ àyè tó gbà fún pátá pẹ̀lú agbára ńlá rẹ ni.
Olúwa Ọlọ́run àánú bàbá, ọlọ́wọ́ agbára rẹ bàbá. Ẹ fi ìlànà nínú òkun pupa bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá. Èyí tí ó fi mú wọn lórí ilẹ̀ lérí lórí wọn lọ bàbá.
Lórúkọ Jésù, àfi jẹ́ ọwọ́ ọ̀tún tèmi náà mọ́.
Olúwa fi di ọwọ́ ọ̀tún tèmi náà mú.
Ẹ̀yà kó mi jáde kó nu gbogbo àhámọ́ gbogbo yòókù tí mo wà, èyí tó mú kí ayé mi àyíkó kún fún ìnira, àyè tó fún pọ̀, tó kún fún ẹ̀gẹ́, tó kún fún àyè yẹn ni.
Mú mi jáde gbogbo àhámọ́. Èyí tó mú kí ayé mi kó kún fún èyí tó kún fún ní orúkọ Jésù, èyí tí mo ṣe tó gẹ́ Olúwa.
Olúwa, èyí tí mo ṣe nínú rẹ̀ tó kẹ́, bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún o.
Ọwọ́ ọ̀tún agbára rẹ mo bèrè fún ọ.
Olúwa, àní fi mú mi jáde àṣẹ ní orúkọ Jésù rẹ̀ ẹ̀yà ló fi gbé mi lórí sókè, àní lọ fún mi lọ́wọ́ síbi gẹ́ ayé mi akébẹ̀ sí fún ní ògo.
Olúwa fi mú mi jáde kúrò nínú rẹ̀ bàbá. Ọ̀yá gbé mi lórí sókè ní orúkọ Jésù bàbá.
Tẹ̀bí aláti fìdí rẹ̀ múlẹ̀ wípé níwọ̀n bá tí mi bá ti àṣọ tí mi àṣọ sí ìwọ Ọlọ́run àlàyé wí àníṣe èmi ọmọ gbọ́ ọdún, èmi ọmọ orí ojú rẹ̀ àti tèmi gbogbo.
Olúwa Ọlọ́run àánú. Èmi ò mọ ojú rere àti àánú rẹ gbogbo bàbá.
Bẹ́ẹ̀ ni èmi ọmọ ní kìí bá àní ọwọ́ ọ̀tún agbára rẹ̀ àfi tèmi mọ̀. Ọ̀yà àní kí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ògo.
Ọwọ́ ọ̀tún agbára rẹ, Olúwa fi dì mí mú bàbá.
Ọwọ́ agbára tó ọ̀tún mo béèrè fún, fi jọ ọwọ́ ọ̀tún mi mọ̀. Ọ̀yà fi gbé mi lórí sókè bàtà, ọ̀yà fi mú ta ẹ̀kọ́ bàtà nípa ojú rere rẹ̀ àti tèmi gbogbo tí wọ́n ti ní èmi ọmọ rí gbà.
Olúwa fi di ọwọ́ ọ̀tún mi mú. Olúwa mú mi tayọ pátápátá. Ojú rere àti àánú rẹ bàbá.
Ọ̀yà jẹ́ kí bàbá ojú rẹ̀ àti àánú rẹ̀ gbà. Àyè wọ́n ti fi rẹ̀ pé àní ojú rẹ̀ tèmi dùn.
Olúwa jẹ́ máa rí gbà bàbá. Ní orúkọ Jésù.
Olúwa, èyí mi ké o, ìjọba ọ̀rọ̀ ní pé ẹ̀kẹ́ pè mí bí ó sì dá yín lò.
Olúwa Ọlọ́run àánú bàbá.
Àní ké bí èso lè bí ó sì ṣe pẹ̀lú Olúwa, ní ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà.
Ní orúkọ Jésù Olúwa.
Ọ̀yà fi jẹ ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yà fi gbé mi lórí sókè, ọ̀yà fi gbé mi lórí sókè.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dà. Olúwa fi di ọwọ́ ọ̀tún mi mú.
Àní lọ síbi gíga tó lógojọ, gbé mi lórí sókè.
Olúwa lọ sí ibi gíga bàbá.
Ayé mi àìkókò ní ayé sẹlẹ̀lẹ̀, ayé mi kókó ní ayé ìgbọ̀nsẹ̀, ayé mi kókó ní ayé fagbára ká ṣe rere sẹ, ayé mi kókó Kókó ayé bànújáde ayé kan sí àní kókó ayé ìbànújẹ́ ọgbẹ́ ọkọ̀ ojoojúmọ́ rẹ̀.
Olúwa fi gbé mi lórí sókè bàbá. Ayé mi kúrò ní ayé ìlẹ̀lẹ̀. Ayé
Olúwa àní kókó fún àyà àti eré ayọ̀ gbogbo bí ọ̀tún ọ̀tún ojoojúmọ́. Bàbá ọ̀yá àní kí òkun tó jà àwọn rẹ̀ kó bẹ̀ sí ní pàtàkì lórí àìmí mọ́. Bàbá àní fọwọ́ ọ̀tún agbára tèmi mú. Àní orí ọ̀fẹ́ tàbí àtọ́jú rere àti ìyẹ̀gbọ́ tí wọ́n mú mi rí bàṣẹ. Òyà tó mọ́ ní mi wá lórí àti òyà tó wọ̀ ọ̀tún agbára mi mú. Pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ọ̀yà mú mi lọ síbi gíga. Kébì náà kébì sọ̀rọ̀ lógo, kébì sí pàṣẹ lógo, àní kébì àṣírí ẹ̀rọ gbogbo wáta ti bọ̀ wá tó fi lọ́rùn. Ní òkú ṣe bàbá fọwọ́ ọ̀tún agbára tèmi mú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ti rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo gbà. Èmi sì tún rí gbà, sì tún mọ́ rí gbà nígbà gbogbo. Ìdí mo ṣe pa ní àṣẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, èrè ayé mi, àṣeyọrí ayọ̀ mi, àyẹ̀mọ́ mi, tí mọ́ tàwọn ìran ìṣáájú, wọ́n tẹnumọ́, tẹnumọ́. Ọlọ́run fẹ́ kó gba tiẹ̀ padà, ó fẹ́ kí gba tèmi, ó fẹ́ kálukú akọ́ gba tiẹ̀ padà, ló ṣe fi wá láàyè sí láti mọ tẹnumọ́ nígbà gbogbo. Dandan sí ni ọ gbọ́dọ̀ gba tiẹ̀ padà, mo gbọ́dọ̀ gba tèmi náà padà, kálukú á gbọ́dọ̀ gba tiẹ̀ padà. Nítorí pé kálukú wa ló ní tiẹ̀. Ọ̀sán mọ̀ dájú wípé kí ni àwọn ọ̀ràn ìṣáájú tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, tí wọ́n bá rí ògo wọn lò, ta ni ó jogún rẹ̀? Tẹ̀bí wọ ni, tẹ̀bí mi ni. Tó tí wọ́n bá rí lò, ó túmọ̀ sí wípé kí ni tí bí wọ́n ṣe ń lò, tí wọ́n ṣe kú yẹn, tí wọ́n bá gba tèmi padà, tí wọ́n náà gba tiẹ̀ padà, ó kì í ṣe olè. Tẹni tó wà láyé ni tó bá gbà lọ jalè. Ṣùgbọ́n ẹni tó ti kú, tó jẹ́ pé nígbà tó bá wà láyé, tó bá rí lò, tó bá kú, ohun tó ní yẹn tìrẹ ni. Ó wá kú tán, tó wá béèrè padà láti gbà padà, tó sì gbà padà, eléyìí kì í ṣe ẹ̀tọ́ rẹ ni, ẹ̀tọ́ rẹ ni. Gbọ́, mọ́ ń tẹnumọ́ lẹ́ẹ̀kan sí, mọ́ bí ọ́ ni ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹlẹ́dọ̀ọ́run àtayé, ẹni tó wù ọ́ sùsùn, tó dá ọ ní àwòrán ara rẹ̀, tó dèmi náà ní àwòrán ara rẹ̀. Tí àdúrà bá ti wúlò fún ọ, mọ́ ń dàké, mọ́ ń wòran, ṣùgbọ́n mọ́ ń gbà fèmí, ó wúlò fèmí. Mọ́ tí mo sọ pé wúlò fèmí ni pé n tí mo ń dojúkọ lónìí, n tí tó dé bá mi lónìí, gbogbo ìlàkọjá mi lónìí, tó bá jẹ́ wípé àwọn ọ̀ràn ìṣáájú mi wọ́n bá rí ògo wọn gbà padà tí wọ́n ń rí lónìí, n tí ń ṣe mí ọ̀bà tí ń ṣe mí lónìí, ojú tí ń pọ́n mi lónìí ọ̀bà tí ń pọ́n mi, ìyà tí ń jẹ mí lónìí ọ̀bà tí ń jẹ mí, management tí mo manage lónìí ìbá ti manage bẹ́ẹ̀, ìbá ti wà ní ipò tó ga jù báyìí lọ. So ó lè má yé wọ, ó yé mi, mi mọ́mọ́ tí mo ń sọ. Ògo, ẹ̀tọ́ tíyàn bá gbà padà, àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé wọn ò ṣe dá àti dá padà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àníṣe Ọlọ́run ti mú mi rí ojú rere àti ti ènìyàn gbogbo. Kò sì sí ẹni àbí ohun náà tó lè sọ pé kó ojú rere àti ti ènìyàn yẹn, Ọlọ́run àti ènìyàn kí n mọ́ rí gbà mọ́. Ètò pé Ọlọ́run ti rà mí padà ní iye kan tí kì í ti bàjẹ́, èyí tí kì í sá, tí kò lábùlà, tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí ẹ pé kò sì sí ètùtù mi àti ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ìdí ni mo ṣe ké gbogbo ti ṣe àní ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, eré ayé mi, tẹ̀ mọ́ ògo àwọn ìran ṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n ti kú tí wọ́n rí lónìí, tí bàbá mi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìmọ̀ báyà tí bàbá tiẹ̀ sì ń bẹ láyé tí ò sí láyé mi ọmọ, ṣùgbọ́n tí bàbá mi náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí bàbá tèmi ò sí láyé mọ́. Ó yá, mo pa ní àṣẹ, ibikíbi tí ẹ bá wà, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ibikíbi yòówù kó wù kẹ́ wà, kọ̀ọ̀kan mi, ibi tá a kàn yín mọ́ kọ̀ọ̀kan mi, ta ni a lọ gbé yín pamọ́ sínú rẹ̀ pé kọ́ máa lò yín, àní kọ̀ọ̀kan mi, ẹ kúrò níbi gbogbo yòówù kó wù kẹ́ wà. Àní èmi oníkan tó nìkan ni mò ń pa ní àṣẹ fún yín tí mò ń bá yín sọ̀rọ̀ láti inú agbára àti àṣẹ àti májẹ̀mú Ọlọ́run alààyè wa. Ẹni tó sọ fún pé àní ọmọ aláṣẹ lèmi ṣe kí n pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, tó rà mí padà ní iye kan, tó mú mi rí ojú rere àti ti ènìyàn gbogbo. Ó yá, àní ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé, bẹ̀rẹ̀ sí di lò fún mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run ayé, nínú àlàáfíà, ayọ̀, ẹ̀mí gígùn àti ìtura. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún ẹ̀tọ́ rẹ padà, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù Kristi.
Àní mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá o, ní orúkọ Jésù Kristi.
Àní mo pa láṣẹ, mi ò dá lábàá o. Ní orúkọ Jésù Kristi, nítorí pé èmi ti rí ojú rere Ọlọ́run gbà o.
Nítorí wípé kiri, àní èmi ti rí ojú rere Ọlọ́run gbà, àní èmi sì ti rí ojú ènìyàn gbogbo gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìdílé Ọlọ́run ṣe rà mí padà, àní ní iye kan èyí tí kì í bàjẹ́, èyí tí kò dábìlà, tí kò dábàá, tí kò lẹ́gbẹ́, tí kì í bàjẹ́, èyí tí ó ṣe iyebíye jùlọ, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù àti ìrúbọ kankan mìíràn mọ́, ìyẹn ìrúbọ Jésù Kristi àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ ṣe.
Èmi sì ti rí ojú rere ènìyàn gbà o. Olúwa, ìdí ni Ọlọ́run ṣe rà mí padà o bàbá. Tí kò lábàwọ́n, tí kò díbàjẹ́. Èyí tó ṣe iyebíye jùlọ bàbá. Ní orúkọ Jésù, ìrúbọ Jésù Kristi àti ìtàjẹ̀ rẹ̀ sílẹ̀ bàbá.
Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, àní ẹni tí Ọlọ́run ti ṣe ní àṣepé, èyí tó ti sọ dọ́mọ àti tó ti sọ bí dọ́mọ, àní àjogún rẹ̀ àti àjùmọ̀jogún rẹ̀ nípasẹ̀ ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni, èyí tẹ́ pé ti fi àṣẹ àti agbára fún mi, àní láti mọ pàṣẹ gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá ti pè mí ní ọmọ aláṣẹ.
Olúwa Ọlọ́run àánú bàbá, tó ti sọ dọmọ, tó ti sọ mí dọmọ, ajogún rẹ̀ bàbá nípa ìrúbọ ní orúkọ Jésù. Ó ti fi àṣẹ àtagbára fún mi bàbá.
Mo pa ní àṣẹ ní omi ò dálábàá, àní mo pa láṣẹ ní mi ò dálábàá.
Mo pa láṣẹ ni, mi ò dá lábàá o.
Ẹ gbọ́ ohun gbogbo tí ṣe ògo mi, ẹ gbọ́ gbogbo tí ṣe ayé mi, ẹ gbọ́ gbogbo tí ṣe àyẹ̀wò mi, ṣẹ̀dá mi àti dálára tó dára mi, iṣẹ́ mi ni o, àní ohun gbogbo tí ṣe rere tí ṣe tèmi ni o.
Ẹ gbọ́ gbogbo ohun tí ṣe ògo mi lórí ayé mi. Olúwa àyànmọ́ mi, ìṣẹ̀dá mi bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá.
Àní mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi.
Olúwa, mo pa láṣẹ ní orúkọ Jésù.
Ó yá, àní ẹ kó níbi tí ẹ padà sún ayé mi ṣe, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi.
Ó yẹ kúrò níbi tẹ́ wà kẹ́ padà sínú ayé mi.
Àní ẹ kó níbi tí ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi.
Ó yẹ kúrò níbi tẹ́ wà kẹ́ padà sínú ayé mi bàbá.
Àní kì í ṣe ọwọ́ tèmi tó jẹ́ tèmi nìkan o, tẹ bá ògo àwọn ìran ìṣáájú ni, àní tí ó yẹ kí wọ́n ti wọ́n lójú wọn fi kú ni.
Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àánú bàbá.
Àní mo pa ní àṣẹ ní orúkọ Jésù, àní ẹ kúrò níbi tí ẹ wà ṣe, àní ẹ padà sún ayé mi.
Mo pa láṣẹ ni o bàbá ní orúkọ Jésù. Ó yẹ kúrò níbi tẹ́ wà kẹ́ padà sínú ayé mi.
Àní bí tí ẹ wà kọ̀ọ̀kan mi, àní bí tá a gbé pamọ́ sí ọkàn mi, ẹ̀yin tá a fi sọ yín kọ̀ọ̀kan mi, èmi tá a kàn yín mọ́ kọ̀ọ̀kan mi, inú ẹni tá a gbé yín sí kẹ́kẹ́ yẹn kọ́ mọ́ lòyún kọ̀ọ̀kan mi sẹ́.
Ibi tẹ́ wà kọ̀ọ̀kan yín o bàbá. Ibi tá a kàn yín mọ́ kọ̀ọ̀kan yín o bàbá, kọ̀ọ̀kan yín.
Ṣùgbọ́n nítorí pé èmi ò ní nǹkan, àní mo kéré àwòrán yìí, mo pé àti mo mi Ọlọ́run tí mo mi rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo gbà, àní nínú ọgbọ́n, nínú ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀.
Ṣùgbọ́n nítorí pé èmi oní nǹkan mi, mo ké ní òwúrọ̀ yìí bàbá. Ní orúkọ Jésù. Nínú ọgbọ́n, nínú òye, nínú ìmísí rẹ bàbá.
Bẹ́ẹ̀ ni àní kò sí ìdíwọ́ àti ìdíwọ́ kankan fún mi mọ́, àní láti gbẹ̀tọ́ mi.
Ní orúkọ láti gbẹ̀tọ́ mi bàbá.
Mo parí àṣẹ, àyẹ kúrò níbi tí ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi.
Mo pa láṣẹ, ó yẹ padà sínú ayé mi.
Ohun gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, pè mí, ire mi, ayọ̀ mi, gbígbà mi àti àṣọ mi àti ṣe mi gbogbo, àyẹ kúrò níbi tí ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú àánú àtàgbà àti òrùfà àti àṣẹ lọ́wọ́ ara yìí, nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àti ìdẹ̀ra tuntun lásán ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́.
Gbogbo ohun tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi bàbá. Ó yẹ kúrò níbi tẹ́ wà kẹ́ padà sínú ayé mi bàbá. Nínú ayọ̀ àtẹ̀mí gígùn àti ìlera àti ìtura.
Àní tẹ́ mọ́ òwò àwọn ọ̀ràn ṣáájú ẹ̀dúnwó tí mo lò títí tí wọ́n ti kú ni olú, àní mo padà ṣe ẹni padà sún ayé mi sẹ́, ẹ padà sún ayé mi sẹ́.
Ní orúkọ nínú ògo ìran àwọn àṣáájú mi bàbá. Mo pa láṣẹ, ó yẹ padà sínú ayé mi.
Àní ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, àní ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi.
Ẹ bẹ̀rẹ̀ sí lílò fún mi bàbá.
Ta lẹni tó náà, àbí agbára wo ni, àbí ìjọba ni, àbí ìgbìmọ̀ ni tó sọ pé kò ní síbi tẹ̀ lọ?
Talẹ́ tó lè náà bàbá? Ní orúkọ Jésù, ó yẹ kọlù wọ́n.
Òyà, àní ẹ kọlù wọn, ẹ lọ̀ wọn lóló. Àṣẹ ni, àní ẹ kọlù wọn, ẹ lọ̀ lóló.
Ó yẹ lọ lù wọ́n, ó yẹ kọlù wọ́n.
Èyí tó pé kí ni nípa àṣẹ àti agbára tó àti fún mi, mo sọ yín di àpáta, mo sọ yín di náà àdúgbò àti àjọ nínú ẹ kọlù wọn, ẹ lọ̀ wọn lóló ní orúkọ sí, àyẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí ló fún gbogbo tí ṣe rí ayé mi, ẹ̀tọ́ mi, pè mí, ògo mi, gbéga mi, àṣírí mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá agbára gbogbo wáyà ní orúkọ Jésù Kristi.
Ẹ lọ̀ wọ́n lúlú bàbá. Ní orúkọ Jésù, mo sọ yín di àpáta. Mo sọ yín di àpáta. Ẹ kọ, ó yẹ padà sínú ayé mi. Gbogbo tí ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àyànmọ́ mi.
Gẹ́gẹ́ mo tó pa ní àṣẹ o fún gbogbo tí ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin tẹ́ Ọlọ́run dá pátápátá ní orúkọ Jésù Kristi, ẹ kọjá lọ pátápátá sí gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi wà, èyí tí a ti gbẹ́sẹ̀ lé lọ́jọ́ tó ti pẹ́ ni, èyí tí a ti fi èrò gbà lọ́wọ́ mi lọ́jọ́ tó ti pẹ́ ni.
Olúwa ní orúkọ Jésù. Gbogbo tí ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tọ́lọ́run dá pátápátá. Ó yẹ kọjá lọ pátápátá sí ibi táwọn ẹ̀tọ́ mi àti ìpín mi wà bàbá. Ní orúkọ Jésù.
Ọ̀yá, àní ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Tẹ́ ẹ wá sí gbogbo àkókò tí wọ́n ti gbà lọ, gbogbo àwọn èrè tó yẹ kí n ṣe láti pẹ̀ sí ní orúkọ Jésù, àní ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé.
Ó yẹ lọ gbà wá fún mi tèlé-tèlé bàbá. Gbogbo àwọn èrè tó yẹ kí n jẹ ní orúkọ Jésù, ẹ lọ gbà wá fún mi tèlé-tèlé bàbá.
Àṣẹ ni kì í ṣàbá ní orúkọ Jésù, lọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ẹ lọ gbà wá fún mi tèlé-tèlé bàbá.
Ètò pé àti gbèmí láti rí ojú rere àti ti Ọlọ́run àti ènìyàn gbà nígbà gbogbo ní ojú àyè mi ó sì mọ̀ ṣe gbà.
Èmi ti rójú rere àti Ọlọ́run gbà ní orúkọ Jésù.
Ìjọba àṣẹ Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àdìsẹ́ a ti kọ́, a ti fìdí rẹ̀ múlẹ̀, kò sẹ́ni tó lè yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ó ní kínkínní náà òun kì yóò lọ láì ṣe. Ó lóun gbọ́rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ. Ntọ́ bá ti sọ, ó di dandan kó ṣe. Ohun tá a kọ́ nípa tèmi ni pé ìrànlọ́wọ́ Ọlọ́run lèmi ò mọ̀ rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi ò mọ̀ rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo lọ́jọ́ ayé mi, láti ibi mímọ́ wá, láti Síónì wá, láì sinmi àti láṣàárẹ̀. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ó yá, ẹ bẹ̀ sí kàn mí láti mú ẹ̀jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ẹ̀rírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ ní òjijì, kó bẹ̀rẹ̀ togotogo. Ẹ̀rí ayọ̀ mi kó kó ní ìtẹ́ pé ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀ mọ sọ káwọn yóò tó mọ̀ pé Ọlọ́run ṣe é lórí. Ẹ̀rí ayọ̀ mi kó kó ní ẹ̀rírí ayọ̀ èyí tí kò ṣe mú yangàn. Mo kó di ẹ̀rí ayọ̀ tó yẹ pé sọ kí n tó wí, àwọn èèyàn gbogbo ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo wípé yes, lóòótọ́ àti lódodo Ọlọ́run ṣe mí lóore. Ẹ̀rí rírí ayọ̀ èyí tí ó mú káwọn èèyàn mọ̀ pé ah, òun ni òun kọ́. Ọ̀yá, àdìkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ
Ẹ gbọ́, mo pa ní àṣẹ mi ò dálábàá.
Jésù Kristi. Ẹ gbọ́, mo pa láṣẹ, mi ò dá lábàá.
Gbogbo ẹ̀yà ń kẹ́ lòdì Ayọ̀ mi sẹ́, àní àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó yí padà ò ṣe. Ọlọ́run ti parí ọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Àní ẹni tó lè yí padà tó lè bàjẹ́ kó ṣe. Nítorí Ọlọ́run ṣe ní tí èèyàn dá dúró, Ọlọ́run ṣe ní tí èèyàn di lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, èyí tí Ọlọ́run fi mú mi lójú rẹ̀ àti àánú rẹ̀, àní èmi ti rí ojú rẹ̀ àti àánú Ọlọ́run gbà. Èyí tí mo ṣe padà ṣẹ̀mí kí mo ṣe àmì Ọlọ́run láti mo ṣe àmì fún mi. Nítorí àti kọ́ nípa tí ma ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ wà lèmi ọmọ orí gbà ní ojoojúmọ́, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti sọ́dọ̀ àlèmi ọmọ orí gbà ní ojoojúmọ́. Ó àyè mo ṣe padà ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè bẹ̀rẹ̀ sí kàmí láti mo ṣe àmì fún mi sẹ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, nítorí pé kò sí ìnira àti ìdààmú àti fòrò fún ayé mi mọ́. Èyí tí mo ṣe padà ṣe àyè áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kàmí láti mo ṣe àmì fún mi, ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga tó tóbi jọ, èyí kì í ṣe ayọ̀ tí ń ṣe mọ ròyìn káwọn èèyàn tó mọ yan Ọlọ́run lógo, kó mo ti mọ mọ̀ pé Ọlọ́run ṣe lórí. Ọ̀yá àríkọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí mú wọnú ayé mi wá báyìí, bẹ̀rẹ̀ sí mú wọnú ayé mi wá, àríkọ́ bẹ̀rẹ̀ sí mú wọnú ayé mi wá, bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ sẹ̀, àríkọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ẹni orúkọ Jésù Kristi. Èyí tí ayé mi kọ́ gbà yí padà pátá, kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ sínú ògo sẹ̀, àyè mi àríkọ́ bẹ̀rẹ̀ sí fún ògo, ayé mi bẹ̀rẹ̀ sí fún ògo, àyè rí ayé ògo mi kọ́ bẹ̀rẹ̀ pátá àti lọ, àyè rí ògo kọ́ bẹ̀rẹ̀ pátá, àyè èyí tí mo ṣe nínú àní má lè jẹ́ tó kọ́ sẹ̀, àní ayé kọ́ bẹ̀rẹ̀ sí ògo, ẹ̀yà bẹ́ẹ̀ ni ayé oníṣẹ́ bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ̀ jẹ́ mi sẹ̀, ẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ̀ jẹ́ mi fún mi.
Ayọ̀ fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ pé orí gbà, tó bá rí gbà mọ̀ pé tó bá dọ̀la wà á rí gbà, ó sì lè mọ́ tó ń gbà fúnra rẹ̀. Àwọn áńgẹ́lì kálukú ti wà tó yẹ kó mọ jíṣẹ́ àfikún sì mọ kórè ayọ̀ fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti rẹ̀ mí padà ní iye kan ètí kì í díbàjẹ́, tí kò ṣe ti yẹlé, tí kò sì nábàwọ́n, tí kò lábàá, tí kò sì sírùbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Lọ́lọ́run fi rà mí padà sí òmìnira kó lábẹ́ bó ti ń ṣe ìdè ẹrú àti múnisìn, ẹ̀ṣẹ̀, ègún, ìgbà àti májẹ̀mú gbogbo. Ẹ̀yin wo lẹ wá sọ pé ẹ kò ní jáwọ́, tẹ́ ẹ pera ẹni kì í gbà, tẹ́ ẹ sọ pé níwọ̀n bàtẹ́ bá sì bẹ̀ láyé kò sí tọ́jọ́, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Ọ àníṣe àti ilé àti ọ̀nà yín àti ìjọba àti ìgbìmọ̀ yín àti pípẹ́ yín gbogbo pátá, ẹ jẹ́ ohun àgbègbè, ẹ jẹ́ ohun àtẹ̀pá àtẹ̀gbẹ́ láti ẹsẹ̀ àwọn ènìyàn, ẹ jẹ́ ohun tí kò sì mọ́, ẹ ṣòfò dànù, ẹ rún dànù. Mọ́ pálá ṣe mi ọ̀dà lábàá ìjọba ti kọ́ nípa tèmi wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ní mi lára mọ́, nítorí pé kí ni a ti rà mí padà ní iye kan ìtí kì í ti bàjẹ́, tí kò lábìlà, tí kò lámọ̀, tí kì í ti ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ìgbà ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ irú èèyàn wo lẹ jẹ́, àní ìfẹ́ mọ bí tẹ́ wà, àní ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, àbó lẹ ṣe jìnnà sí mi tó, ẹ̀yin wọ́n ni àní tẹ́ sọ wípé ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́kun, ẹ kò ní sinmi níwọ̀n bàtẹ́ bá sì bẹ̀ ní ayé. Ó yìí tó bá ti rà mí padà ní iye kan èyí tí kì í di bàjẹ́, èyí tó bá ti rà mí padà ní iye kan èyí tí kò lẹ́gbẹ́ tí kò tó di iye lé, èyí tó bá ti rà mí rí kúrẹ́ àti rà mí padà ní iye kan àní ní èyí tí kò lábàá, tí kò dábàá, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tó bá ti rà mí padà ní iye kan àní ní èyí tẹ́ kó sọ kò tún sí ìrúpa àti ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ sẹ̀, èyí tí sẹ̀jẹ̀ Jésù Kristi kú àtijọ́ àti Jésù Kristi jẹ àyè látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Mo padà ṣe ní orúkọ Jésù gbogbo ẹ lọ ṣòfò dànù, àyè lọ rún dànù. Èyí tó rí wípé kìnìún àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi wípé kìnìún ẹnikẹ́ni ọmọ sì yọ mí lọ́nu mọ́, nítorí pé mi là pa Kristi káàkiri lára mi. Ọlọ́run ti rà mí padà ní iye kan àní sínú òmìnira àti fìdí rẹ̀ múlẹ̀ fún mi pé èmi ò sí lábẹ́ irú òfin kankan mọ́, èmi ò sí lábẹ́ irú ẹ̀ṣẹ̀ kankan mọ́, èmi ò sí lábẹ́ irú ègún èpè àti májẹ̀mú kankan mọ́. Ǹjẹ́ ní orúkọ Jésù mo padà ṣe o, gbogbo ẹ̀yin tẹ́ kọ́ ẹ̀yin tó tẹ́ sọ pé kò sí tọ́jọ́ sẹ̀, àyè kò ní jáwọ́ lọ́rọ̀ mi sẹ̀, àyè tẹ́ pé ẹ kò ní pàṣẹ, mo pàṣẹ ní mi ò tẹ́ lábàá àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo àgbà àtijọba àti gbìmọ̀ yín, ẹni ẹrún dànù, àní ẹrún dànù, àní ẹrún dànù, ẹni ẹṣubú dànù, àní ẹrún dànù, àní ẹṣubú dànù, mo ní ẹrún dànù, ẹṣubú dànù lórúkọ Jésù Kristi.
Dànù kẹ́ ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá. Mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ fún ìṣelógo ọ̀tun tó tún ṣe ní ayé mi nípa mímú mi rí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù Kristi.
Mi yìn ọ́ lógo bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Olúwa, mo yìn ọ́ lógo bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá.
Èmi yìn ọ́ lógo, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀ fún àṣepé ayọ̀ rere mìíràn tí wọ́n tún ti ṣe nínú ayé mi lẹ́ẹ̀kan sí ní òní.
Ṣe ayọ̀ tí wọ́n ti ṣe nínú ayé mi lónìí.
Àyè láti mú nípa mímú mi rí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo gbà.
Olúwa, láti mú mi nípa rí ojú rere rẹ ní gbogbo ìgbà.
Àìjẹ́ pé mi ó tuntun máa rí ojú rẹ àti ènìyàn gbogbo gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo lójú ayé mi.
Èmi ó sì tún máa rí ojú rere àti ní gbogbo ìgbà.
Ìjẹ́ pé ayé mi ò tún wà bákan náà mọ́.
Ayé mi ò tún wà bákan náà mọ́.
Àní ayé mi gba ìyípadà rere pápátá. Àní mo jẹ́ ẹni tó bẹ̀ sí ní fọ̀, tó bẹ̀ sí ní sọ̀rọ̀, tó bẹ̀ sí ní pàṣẹ nínú ògo.
Ayé mi gba ìyípadà rere bàbá. Ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni àní ìta ayé mi gba ìyípadà rere.
Ìtàn ayé mi gba ìyípadà rere.
Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ.
Olúwa, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ bàbá.
Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Nítorí pé àgbàtán ni Ọlọ́run ti gbà mí pápátá báyìí.
Ní àgbàtán ni Ọlọ́run alààyè ti gbà mí tán báyìí.
Àní gbogbo ọjọ́ ayé mi, ìtura àti ìdẹ̀ra àti ìfọ̀kànbalẹ̀ ní ọmọ jẹ́ tèmi.
Ní orúkọ Jésù, ògo ni forúkọ rẹ.
Ògo ni fún orúkọ rẹ bàbá. Èyí tí mo ṣe kẹ́ o ní orúkọ Jésù Kristi.
Ìdí ni mo ṣe ké o ní orúkọ Jésù.
Ọ̀yá síwájú àṣọjá, mo gba ògo lọ. Ọ̀yá mo gba ìyìn lọ.
Síwájú àti síwájú, máa gba gbogbo ògo lọ.
Ọ̀yá mo gbògo lọ. Ọ̀yá mo gba ìyìn lọ. Ọ̀yá mo gbògo lọ.
Máa gba ìyìn lọ.
Ọ̀yá mo gba ìyìn lọ.
Máa gba ìyìn lọ, gbogbo lọ bàbá.
Ọ̀yá mo gbògo lọ. Ọ̀yá mo gba ìyìn lọ ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbá tó fi mo gbògo lọ, mo gba ìyìn lọ sí ẹ.
Ní orúkọ Jésù, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀.
Àti gbogbo agbá tó fi mo gbògo lọ, mo gba ìyìn lọ. Fi àjùlọ àti agbára rẹ hàn títí ayé lè bí oṣù mọ̀ yóò ti mọ gbórúkọ rẹ ga.
Máa gba ògo lọ, máa gba ìyìn lọ bàbá. Fi àjùlọ àtagbára rẹ hàn bàbá.
O ṣé bàbá mi tó pé rẹ àìní ẹ̀kan sí iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà ìjọba rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ ìdìbò sọ̀kalẹ̀ lọ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dárí wa, láti mọ jẹ́rìí agbára, láti mọ ibi yẹn lógo ayé wa, láti mọ mú wa gbé nínú ìfẹ́ rẹ nígbà gbogbo, láti mọ mú wa mọ òtítọ́ àti òdodo nígbà gbogbo, láti mọ kún wa fún agbára àti ẹ̀mọ́ rẹ èyí tí ẹnikẹ́ni nínú wa àní kò fi ní yọ sọnù kó níwájú rẹ lójú rẹ nínú ìfẹ́ rẹ nínú àṣẹ rẹ yàsó tàbí yàsó sí bí kò sí pé dúró nínú ìfẹ́ àbí wọn gbòòrò nínú ìfẹ́ rẹ.
Olúwa, iná ẹ̀mí àtagbára rẹ wọ́n túbọ̀ sọ̀kalẹ̀ láti máa tọ́ wa, láti máa kọ́ wa bàbá, láti máa mú wa gbé nínú ìfẹ́ rẹ bàbá, láti máa kún wa fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ bàbá. Ní orúkọ Jésù Kristi, Olúwa Ọlọ́run àánú bàbá.
Olúwa, ògo ni fún rẹ bí wọ́n ti ṣe yìí.
Olúwa, ògo ni forúkọ rẹ bàbá.
Àní fọwọ́ sọ agbára tí wọ́n náà jáde tó sì tún mọ́ jáde ní ọ̀tún ní ọ̀tún láti mọ gbé lẹ́nì kọ̀ọ̀kan wa lórí, láti mọ súré sínú ẹ̀yẹ kọ̀ọ̀kan wa ní gbogbo ìgbà ní òde rẹ.
Fọwọ́ ọ̀tún àtagbára rẹ tí wọ́n nà sínú ayé mi, láti máa súre sínú ayé mi bàbá.
O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́.
O ṣé Ọlọ́run bàbá.
Olúwa gba èyí títí ayé lápọ̀ ní àmọ́ gbórúkọ rẹ ga.
Ayé la ó máa yìn ọ́ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó ń gbọ́ tiwa nígbà gbogbo, tí ó sì tún gbọ́ tiwa títí, ìjẹ́ pé ó sì tún mọ́ gbọ́ tiwa títí ayé àìní ìpẹ̀kun. Ìjẹ́ pé nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò ní òdiwọ̀n, tí kò ní àfijọ́, èyí tó wà tó dúró títí láéláé, yóò túbọ̀ mọ́ mú wa rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín,
Àmín. Ó àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tó rán wa létí, Ọlọ́run tó ń pè wá sí àkíyèsí lẹ́ẹ̀kan sí wípé kí ni àti èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká rí wípé ní gbogbo ojú ayé wa, àkíyèsí ìrìn àjò wa, àkíyèsí ìgbésẹ̀ wa, àkíyèsí ohun gbogbo tá à ń ṣe láti rí wípé kí ni Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn ẹni ibi wọn ò ní àǹfààní àti rí wa lẹ́pa àti mú wa kúrò lójú ọ̀nà rẹ̀, nítorí pé a wà nínú ìgbà ìkẹyìn, ewu ìkẹyìn. Sátánì àti ìjọba òkùnkùn gbogbo ọ̀nà ni wọ́n sì ń sá láti kí ni, láti gbé àwọn ènìyàn ṣubú kúrò lójú ọ̀nà Ọlọ́run, láti gbé ènìyàn ṣubú kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká sì kí ni, ká kíyèsí ara. Ọlọ́run pé èmi àti ẹ̀yin tí a kíyèsí agbára àti okun ọgbọ́n ìmọ̀ tá a nílò tá a fi ní bọ́ sínú pápẹ́ Sátánì láti lè sọjọ́ bọ́ ọ̀run nù, láti lè di ẹni tí ó sọ níwájú Ọlọ́run. Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
àmín,
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn.
àmín,
Àti àwa tí wà bí àti àti wọn gbọ́ àti wọn wà, àmọrírì rẹ olórí ayé wa, aṣọ gbòṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ìlànà gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa.
àmín, àmín,
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
àmín, àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó ṣọ̀nà kọ̀ọ̀kan wa ní rere, ó sọ̀rọ̀ wa dayọ̀, ẹ̀rí ayé kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní buyọ jújà àti ẹ̀yìn wa lọ, ojú rere Ọlọ́run àti ènìyàn gbogbo abẹ̀tí ní rí gbà ní gbogbo gbà.
Ọmọ, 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 àmín, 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 àmín,
Ayé wo tó mọ ìkorò àti àmọ́ àti ìbànújẹ́ mọ́ níbikíbi gbogbo táwọn kọ̀ọ̀kan wa bá dé, ayé ọmọ gba ẹnì kọ̀ọ̀kan wá fún rere, gbogbo bó sì mọ jẹ́ tọ́lọ́run aláàyè.
àmín, àmín,
Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ìjọba orúkọ pẹ̀lú kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
àmín,
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín, àmín, àmín,